Ti ń gbọ́ wa. Ọba Ọláyínká, Ọba Salman Àwẹ̀dá tìlú Ọláyínká ti kú sí ìgbèkùn àhámọ́ àwọn agbésùmọ̀mí o. Tẹ́ ẹ bá nígbàgbé, wọ́n jí ọba yìí gbé ní inú oṣù kẹrin, April ni wọ́n jí ọba gbé. Ọba ìlú Ọlá, wọ́n ní wọ́n gbé owó POS wá fún 500,000 náírà, ìyẹn ní ₦500,000 ní ọjọ́ Jímọ̀. Nígbà tó máa di alẹ́, àwọn kan wá, àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn Fúlàní tí wọ́n wá jí ọba yìí gbé ní ìlú tó ń jẹ́ ìlú Ọláyínká níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara. Ṣe mọ̀ pé tí bá ṣètò, mi ò kì í ṣaláì má mẹ́nu bà ọba yẹn wípé a máa tí gbọ́ nǹkan kan lórí ọba yìí, a máa tí gbọ́ nǹkan kan. Mo ìdárúkọ ọba yẹn lánàá tàbí níjẹta lórí ètò wípé látìgbà tí wọ́n ti jí ọba yìí gbé, a ti gbọ́ update o. Lẹ́yìn ìgbà tí wọ́n jáde wípé wọ́n ní wọ́n fẹ́ gba owó ₦20 million pẹ̀lú ọ̀kadà alùpùpù méjì, wọ́n ní bẹ́ẹ̀ nìkan dẹ̀ ra jerrycan tí epo pẹtiró kó kún inú rẹ̀ bám, jerrycan 25 litre yẹn. Wọ́n ní kí wọ́n ra pẹtiró, àwọn irú jerrycan bẹ́wọ̀n yẹn náà, kí wọ́n rà á, kí wọ́n ra epo pẹtiró kó kún inú ẹ̀ bám, kí wọ́n gbé wá. Èyí ni àwọn ohun tí wọ́n béèrè fún ní ìgbà tí wọ́n fìròyìn síta lẹ́yìn ìgbà tí wọ́n jí ọba Ọláyínká gbé. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí wọ́n ní kí wọ́n wá mú wá yẹn, wọn ò rí fi sílẹ̀ o. Ṣàdédé la máa gbọ́ ìròyìn lénìí, èyí tó jẹ́ ọjọ́ 15 oṣù kẹfà 2026. Èní yìí náà ló pé oṣù kan gérégé o tí wọ́n jí àwọn ọmọ iléèwé gbé àti olùkọ́ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé ẹ wá ti rí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti ní agbára gidi báyìí? Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àní àwa ìran Yorùbá a lè dákẹ́ ká kọ́wọ́ gbéra ká máa wò báyìí, ká máa sọ wípé àwọn adarí wọ́n ń tó, wọ́n ń ṣe, wọ́n ń mójútó, wọ́n ń ṣe gbogbo ẹ̀, tá a dẹ̀ rí nǹkan kan. Bí wọ́n ṣe ń jí ọba gbé ni wọ́n ń jí ìjòyè gbé, ni wọ́n ń wọnú ààfin. Ọba tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, òun ni ìròyìn máa tẹ̀ wá lọ́wọ́ báyìí wípé ọba ti wàjà o. Orí adé kì í sùn ta la gbọ́ tẹ́lẹ̀ o. Orí adé gan ti ń wàjà sínú igbó báyìí. Ṣé wọ́n máa wá gbé òkú ọba wá bí wọ́n ṣe gbé òkú general tí wọ́n gbé wá lánàá ni? Olùkọ́ tí wọ́n bẹ́ lórí, wọn ò gbé òkú wọn sílẹ̀ o. Ó dà bóyá bí General Abubakar ṣe jẹ́ ológun ni wọ́n torí gbé òkú rẹ̀ wá. Yorùbá, ẹ jẹ́ ká dìde ká gbára wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Odidi ọba aládé, ọba aládé nílẹ̀ Yorùbá, òun ni wọ́n gé lórí, àbí òun ni wọ́n pa. Wọ́n gé olùkọ́ lórí, wọ́n pa ọba bó ṣe wù wọ́n. Wọ́n jí ọba gbé láti April 16 kọ́ ni àbí April 15, 16 or 15 ni wọ́n ti jí ọba yìí gbé o. Láti ìgbà yẹn, wọn ò fi ọba sílẹ̀. Wọ́n ní kí wọ́n mú 21 million wá, mílíọ̀nù lọ́nà 21, ₦21 million ni wọ́n ní kí wọ́n mú wá. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kí wọ́n ra ọ̀kadà méjì sí i, kí wọ́n dẹ̀ ti kó àwọn jẹ́ríkà pẹtiró, kí wọ́n ra epo pẹtiró sí jẹ́ríkà, kí wọ́n gbé wá. Ẹ wo àwọn nǹkan tí wọ́n ń dìmáàdì fún, láì kìí ṣe wípé bóyá ẹnìkan ló jẹ wọ́n lówó, kìí ṣe pé bóyá ẹnìkan ló ra nǹkan lọ́wọ́ wọn tó sanwó, tàbí ọba ló ra nǹkan lọ́wọ́ wọn, tàbí ará ìlú ló jẹ wọ́n ní gbèsè. Ẹ wo iye owó tí wọ́n ti gbà nílẹ̀ Yorùbá, ẹ wo iye ransom tí wọ́n ti demand fún, tí wọ́n ti gbà, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wọ́n á san ransom, wọ́n á ti pa wọ́n. Ṣé bí a ṣe fẹ́ máa bá a lọ leléyìí? Gbogbo ará ìlú, ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, ṣé ẹ rí pé ọ̀rọ̀ tó wà lẹ́ ojú ọkọ gbogbo wa ní o? Ẹ̀yin ọba aládé tẹ́ ẹ̀ ń wo wípé kò lè kàn yín, wọ́n ní òjò tó rọ̀ tó káṣọ lágbàlá, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má sun àsunpínyè. Wọ́n ń wọlé, wọ́n ń gbé ọba, wọ́n ń gbé jòyè.
Látìgbà tí wọ́n ti gba ọba mẹ́ta lẹ́kìtì, kò sí ọba tó dáhùn sí. Wọ́n ti jí ọba yìí gbé, kò sí ọba tó sọ̀rọ̀ wípé ó ti ó dá o, bóyá wọ́n á tiẹ̀ wọ́n á lọ rescue ẹ o, àbí wọ́n á lọ gbà o, ó dá, wọ́n á san owó ransom. Kò sí ọba tó dá sí títí títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu ọba yìí báyìí. Ṣé ìlọsíwájú ló ń dé balẹ̀ Yorùbá yìí ni, àbí kí ni ká ti pè é náà? Ṣé ìlọsíwájú leléyìí? Ìran Yorùbá, pẹ̀lú gbogbo bí alágbára lóríṣiríṣi oríṣiríṣi ẹlẹ́ṣọ́ ààbò ṣe kún ilẹ̀ Yorùbá látìgbà tá a ti ń sọ̀rọ̀ yìí, kàkà kí ewé àgbọ̀n dẹ̀, kókókó ló ń le sí lójoojúmọ́. Kò máa fìgbà kan rọrùn, kò máa fìgbà kan dẹ, ó máa ń le sí ni. Ní ìgbà tí Buhari wà ń bẹ̀, wọn ò máa jí ọba gbé láàfin. Ọmọ Yorùbá wà ń bẹ̀, wọ́n ń gbé ọba, wọ́n ń pa ọba, ọba ń kú sí kidnappers den. Orí adé kì í sùn ta la gbọ́. Orí adé tí ó ti ń kú sínú igbó báyìí. Orí adé ti ń kú sí ọgbà àwọn agbésùmọ̀mí, àhámọ́ àwọn agbésùmọ̀mí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìyà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìfọ́tí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nínà. Ẹ̀yin ọba tó kù, ẹ̀dẹ̀ jòkó, ẹ̀dẹ̀ kọ́wọ́ gbéra, ẹ̀dẹ̀ ń wòran. Eléyìí tó ẹ kẹ́ ẹ fi pé àjọ tó níròrí, olúkálukú ń ṣe kò kàn yín, kókó jábele, kálukú ló mí ṣe tirẹ̀. Ẹ wá ń wo wípé ọ ẹbí àwọn ọba ìgbèríko ni wọ́n ń gbé. Ẹ̀tọ́ bá gbé ọba ìgbèríko tán, ìgbà wo ni wọn ò ní bọ́ sí city? Ìgbà tí wọ́n bá gbé gbogbo àwọn ọba ìgbèríko ìgbèríko kéréje kéréje, tó bá gbé wọn tán, ìgbà wo ni wọn ò ní wọ ààfin wá bá ẹ̀yin ọba first class? Ẹ ti ń wo wípé ètò ààbò wà fún yín, àbí? Wọ́n ń pa brigadier general, wọ́n ń gbé. Ká má wàá sọ yín tẹ́ ẹ̀ ń wọ agbádá. Brigadier general tó kó àwọn ológun sẹ́yìn, tó ń kó wọn lọ fún operation, àtòun àtìbọn ẹ̀ àti gbogbo àwọn ọmọ ogun tó kó sẹ́yìn, gbogbo wọn ni wọ́n mú balẹ̀. A má wàá sọ yìí tẹ́ wà nínú ààfin, tẹ́ ẹ̀ dágbádá bolẹ̀ síbẹ̀. Ó ń ṣẹlẹ̀ láti iye ọjọ́ yìí, kò sí ẹnìkan nínú tó tẹ̀ tara pípé ilẹ̀ Yorùbá mà lélẹ́yìí, kò máa yẹ kó ba ilẹ̀ Yorùbá jẹ́ báyìí, kò máa yẹ kí àwọn kinní burúkú wọ̀nyí máa kọ̀ wá sínú ìlú kọ́kọ́ wa máa wá jẹ gàba lé wa lórí lórí ilẹ̀ wa. Gbogbo yín jòkóó, ẹ fọwọ́ lérán, ẹ ń wò wá kò kàn mí. Ẹ ń ṣe bí ìgbà tó bá sọ wípé àwọn tí wọ́n ń jí gbé yẹn, àwọn ló ṣẹ̀ àbí wọ́n ṣẹ̀ Ọlọ́run ni. Mọ̀kànmọ̀kàn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, mọ̀kànmọ̀kàn oyè tó kára ìwò padà ń bọ̀ wá kára ẹ̀dẹ. Tí a bá dìde ká gbé ìgbésẹ̀ tó nípọn, kí olúkálukú wa ká ní lọ́kàn wípé àní àwa la máa gbára wa níbi tí wọ́n bá dé yìí. Ọba tí wọ́n jí gbé lóńdó lánàá àtìyàwó ẹ̀ tán fún níbọn, ìyẹn wà ń bẹ̀ o, níjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ Local Government nílùú Ọ̀wọ̀. Wọ́n jí ọba gbé ní àná. Ọba tí wọ́n ti gbé láti nǹkan bí oṣù 2 sẹ́yìn, òun la máa gbọ́ láàárọ̀ ìbáyìí pé ó ti kú sínú kidnappers den. Ọba aládé nílẹ̀ Yorùbá, ó ti di ọba ilẹ̀ Ìgbò. Mélòó lẹ ti gbọ́ ìròyìn wípé wọ́n jí ọba Ìgbò gbé o, ọba Ìgbò ó kú sí àhámọ́ àwọn agbésùmọ̀mí o? Ilẹ̀ Yorùbá yìí náà ni, ilẹ̀ Yorùbá yìí náà ni. Tá a bá dẹ̀ máa sọ, wọ́n á ní ilẹ̀ Yorùbá náà ń pè bí wọ́n bí wọ́n dá wọ́n tó bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ à Yorùbá ni òun rèé o. Tá a bá máa ka iye ọba tó ti kú nínú ọdún yìí tàbí láti ọdún tó kọjá síbí, tá a bá máa kà á, á ti lé ní 10 o. Àwọn ìletò tó jẹ́ pé ọba gan ò lè débẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Kwara, ó ti lé ní 30 tí àwọn ọba tí wọ́n ti sá kúrò ńbẹ̀ látàrí bí wọ́n ṣe ń jí wọn gbé yìí. Ṣùgbọ́n ńgbà tá a máa mú ìròyìn síta nínú oṣù kẹrin tí wọ́n jí ọba Ọláyínká, ọba Salma Àwẹ̀dá tìlú Ọláyínká, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, ohun tí a gbọ́ ni wípé ọba ń ṣe POS. Tẹ̀ bá nígbàgbé, ńgbà tá a mú ìròyìn yẹn wá fún wa, tá a béèrè wípé ṣé ó tọ́, ṣé ó yẹ kí.
Kí ọba máa ṣe POS. Wọ́n ní wọ́n gbé owó wá fún ọba. Wọ́n ní àtàwọn Fúlàní àti Bòróró, gbogbo ló ń gbé owó wá, gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ o. Ṣé ẹ ti wá rí àwọn àkóbá tó fà sínú ìlú? Ọba ò kú sílé, ọba ò wàjà sórí bẹ́ẹ̀dì wọn o. Wọ́n jí ọba gbé, odidi oṣù 2 gbáko ni ọba lò ní àhámọ́ àwọn agbésùmọ̀mí tí wọn ò fi ọba sílẹ̀. Wọ́n ní kí ọba wá san ₦21 million. Lẹ́yìn yẹn, kí wọ́n ra ọ̀kadà méjì. Lẹ́yìn yẹn, kí wọ́n gbé epo pẹtiró pẹ̀lú jẹ́ríkà ńláńlá kí wọ́n gbé wá. Níbo la wá bá dé báyìí nílẹ̀ Yorùbá o? Ẹ káàbọ̀ sórí ètò wa o, bàbá wa Ọlámídé Israel lórí TikTok. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọ̀rọ̀ ètò tèní, ó jọ kan gbogbo wa ni. Ètò ó kàn mí, ó kàn ọ́ ní ọ̀rọ̀ ètò yìí lórí YouTube. Ẹ káàbọ̀, ẹ jẹ́ bá wa pín ètò yìí wípé a máa ń pọ̀rọ̀ yìí lówè, ó máa ń láàárọ̀ nínú. A máa ń sọ̀rọ̀ yìí láti ẹyẹ ọjọ́ yìí bí eré bí eré bí ó mà ti ń di alábọ́rùn, mà ti ń dẹ̀wù alábọ́rùn, ó mà ti dẹ̀wù pátápátá. Ogun gidi màlélẹ̀ tó ń ṣẹlẹ̀. Tá a bá sọ wípé ogun ń bọ̀, ogun ò bọ̀, ogun wà nínú ìlú ni o. Kò síbì kan tó ti ń bọ̀, ogun ti jòkó sínú ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ogun inú ogun gidi la wà. Ogun eléyìí gan, ó ti wá ju ogun Biafra. Ṣebí ogun Biafra, wọ́n kó àwọn ọmọ, wọ́n kó àwọn ológun lọ sí Biafra ní àbí? Eléyìí, àtọmọdé àtàgbà, àtọba àtìjòyè ni wọ́n ń jí gbé o. Ṣe ní pé ogun eléyìí ó ti ju ogun Biafra lọ? Ṣebí àwọn ológun ni wọ́n kó lọ ńgbà yẹn ní Biafra? Ṣebí kì í ṣe pẹ̀lú ará ìlú? Ẹ fi wá mọ̀ wípé ogun eléyìí ó ti wá ju ogun Biafra, ó ju ogun Hitler, ó ju ogun Jálumi gan, ó jù lọ. Torí ní ìgbà tí àwọn adarí bá jókòó, tí wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀, tí wọ́n dẹ̀ ń fi ogun ja ará ìlú fúnra wọn, jẹ́rí pé ogun ara wa òun ló burú jù, òun ló ń jà wá yìí o. Ogun àìní adarí gidi, ogun àìní aṣíwájú gidi, ogun wípé à á fi ìka ènìyàn a fi ń ṣe adarí nínú ìlú, ogun ẹ̀ ló ń jà wá yìí o. Àtọmọdé àtàgbà, olóko ò lè lọ sóko, olódò ò lè lọ, ọlọ́jà, ọmọ iléèwé gan ò lè lọ síléèwé mọ́ báyìí. Níbo la wá bá dé? Níbo la wá bá yàrá já báyìí? Gbogbo àwọn owó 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 tí wọ́n dẹ̀ ń kó, àárín kankan tí wọ́n fi ṣe nǹkan ogun, wọn ò ra nǹkan ogun. Àṣírí tú lánàá ńgbà tí Christopher máa sọ̀rọ̀, ó ní ogun Iran, ogun Israeli, ogun gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀ lágbàáyé kò jẹ́ káwọn ní nǹkan ogun. So gbogbo àwọn owó tẹ́ ti bù sẹ́yìn bù sẹ́yìn pé ẹ fẹ́ fi ra nǹkan ogun, ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ra nǹkan kan títí títí tí ogun fi wọ̀lú wá. Fúnra ara iná lẹ́dẹ̀ lẹ fọwọ́ lọ kó ogun wá wọ̀lú nítorí ipò, nítorí òṣèlú. Ṣèyí Mákindé, èní ló pé oṣù kan gẹ́rẹ́gẹ́ o. Èní lọ́jọ́ 15 oṣù kẹfà 2026. Wọ́n jí àwọn ọmọ gbé, ọmọ iléèwé àtolùkọ́, níjọba ìbílẹ̀ Oríire ní ọjọ́ 15 oṣù karùn-ún 2026 ní déédéé aago 8 sí aago 9 àárọ̀. Ẹ jọ̀ọ́, níbo ni àwọn ọmọ wọ̀nyí wà? Ṣèyí Mákindé, kí ni ṣíṣe, kí láì ṣe, kí ni ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ yìí? Àti ka oṣù kan báyìí o. Mo sọ níjọ́ tó ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀yin tẹ́ ẹ bá ti wo fídíò mi dáadáa, mo ní ẹ má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ iléèwé yìí kó má dàbí ọ̀rọ̀ àwọn ọmọ Chibok. A mà ti ka oṣù kan. Ṣàgé bí wọ́n ṣe ń kà ń gbà yẹn náà nìyẹn. Ah, ó ti póṣù kan, ó póṣù 2, gbà tó yá wọ́n tiẹ̀ ti kọ́, wọ́n ṣe jáde pé ó ti pé 100 days, ó pé 100 ọjọ́, ó ti póṣù 6 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún kèló síbí báyìí, wọn ò kó wọn tán o. Àwọn ọmọ wọn yẹn, wọn ò padà sílé láyọ̀ tán o. Wọ́n ti di girama sí àkàkà àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń bímọ fún wọn níbẹ̀. Mo ní Ṣèyí Mákindé, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ aṣojú nípínlẹ̀ Ọ̀yọ́, Gbogbo yín pátá la gbọ́dọ̀ máa bèè lọ́wọ́ ibi tí ọ̀rọ̀ dé dúró pé kí lohun tí ẹ mọ̀ nípa àwọn ọmọ tí wọ́n jí gbé o, torí gbogbo yín pátá lẹ ti wá lọ́wọ́ nú ẹ̀ báyìí. Torí tí ẹ ò bá lọ́wọ́ nú ẹ̀ ni kò yẹ kó le tó léyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ gbé àpótí ìdìbò, gbogbo ẹ̀yin tẹ́ gbé àpótí àti gómìnà àti rep àti mínísítà àti kánsẹ́lọ̀ ní ilẹ̀ Ọ̀yọ́, gbogbo yín ló yẹ ká dìmú. Gbogbo yín ló yẹ, gbogbo yín lẹ ní ẹjọ́ láti jẹ́, gbogbo yín lẹ ní ìbéèrè láti dáhùn wípé kíkó tí wọ́n wá ń kó àwọn ọmọ lọ́yọ̀ọ́, ọwọ́ gbogbo yín, kò sí ọwọ́ ẹnìkan tó mọ́ ń bẹ̀ nínú yín o, torí ipò ní gbogbo yín ń lé mú kiri, àbí ìṣàn yín lẹ̀ ń lé mú. Wọn ò bá pa ará ìlú tán, wọn ò bá gbẹ̀mí ará ìlú tán, wọn ò bá sọ̀lú dahoro, kò kàn yín. Ibi tí wọ́n ti jí ọba Ọláyínká gbé yìí, wọ́n ní yóò ní rep ń bẹ̀, wọ́n ní senator, wọ́n ní rep o. Wọ́n gbé ọba, wọ́n ní 21 million ni wọ́n fẹ́ gbà. Rep ò sọ̀rọ̀, senator ò san kankan, alága ìjọba ìbílẹ̀ ọ̀ Fẹ́mi Yusuf, òun máa tẹ̀ tí máa dákun tiẹ̀ ni, torí tó bá ń sọ é bí nìyẹn máa ń sọ ń tiẹ̀. Gbogbo àwọn ọmọ Ìfẹ́lódùn, ó yẹ kí wọ́n ti di Fẹ́mi Yusuf mú pé kí ló mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ lódùn, torí tí wọ́n bá ń sọ, kò tí ì jáde sọ̀rọ̀ rí, kó má jẹ́ wípé ẹ̀yìn àwọn agbésùmọ̀mí, ẹ̀yìn àwọn Fúlàní ló máa ń gbè sí. Fẹ́mi Yusuf níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ṣíàmánu wọn, ní ìgbà tí wọ́n fi ya wọ Òkè Ọdẹ tí wọ́n pa àwọn vigilante tó lé ní 15 ní ọjọ́ 28 oṣù kẹsàn-án, 28 àbí 18, 28 or 18, tí wọ́n ṣe ìkọlù sí Òkè Ọdẹ. Ó ní nǹkan tí Fẹ́mi Yusuf sọ o. Ó ní wọ́n ń sá kiri, wọ́n ń sá kiri ẹ̀, wọ́n ní wọ́n lé wọn ní Baba Ńlá, wọ́n lé wọn ní Làlátẹ̀ ẹ̀, wọ́n lé wọn ní kinní kan ẹ̀. Ṣé wọ́n sọ fún wọn wípé tí wọ́n sá lọ yẹn, wọn ò ní wá wọn débẹ̀ ni? Fọ́nrán ẹ̀ wá ń ta o. Òun kọ yìí náà ló ti sọ wípé àwọn ẹbí ọlọ́dẹ yẹn kí wọ́n jáde síta. Wọ́n ní wọ́n gba ìbọn lọ́wọ́ wọn. Kàn jáde síta, kan wá sọ ìbọn náà ti gbà bọ́ lọ́wọ́ wọn. A máa sọ̀rọ̀ yẹn báyìí nígbà tó bá sọ wípé ẹ̀mí àwọn èèyàn ló bọ́ sí nǹkan tá à ń sọ yìí. Á dẹ̀ máa sọ nonchalant attitude, kò tẹ́ ẹ̀kọ́ òun ẹ̀. Kí ni wọ́n máa ń sọ? Wọ́n á ní wọ́n ń ta wọ́n, wọ́n á ní wọ́n ń sá kiri ẹ̀, ibi tí wọ́n ń sá lọ yẹn, ṣé wọn ò lè débẹ̀ ni? Èó ṣiaman àwọn tẹ́ ẹ fi ń sípò nìyẹn o, tí wọn ò láàánú yín lójú. So ní àti oṣù kẹrin, on the 16, tí wọ́n ti jí ọba Àwẹ̀dá gbé, so àti local government chairman àti senator àti rep, kò sí èyí tó dáhùn sí nínú wọn o. 21 million tán ní kí wọ́n mú wá àti alùpùpù méjì, kò sí ṣíṣe, kò sí nǹkan kan, àfìgbà tí wọ́n gbẹ̀mí lẹ́nu odidi ọba, ọba ìlú kan, ọba ìlú Ọláyínká. La gbọ́ lẹ́ni wípé wọ́n ti kú sí inú ìgbèkùn àwọn agbésùnmọ̀mí. Ṣé ẹ bá wá ń dé, ó ti di mélòó? Ṣé wọ́n ń ka scores ni? Ó ti di mélòó tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá bá? Ó ti dọba mélòó? Àádẹ́ máa sọ wípé àní àwa Yorùbá, àwa la kàwé jù, àní professor, àwa la nọ́gbọ́n jù, àwa la lóye jù. Àwọn tó kàwé, àwọn ọmọ ìrankíran tó níbùdó, àwọn ló ń pa àtọba àti professor àtológun àtìjòyè ṣíkún. Gbogbo ọjọ́ orí wọn, èyí tó dàgbà jù nínú wọn ló wọ 20 ọdún, ló pé 20 years. Tẹ́ bá wo fídíò wọ̀nyẹn dáadáa, ọmọ ọdún 12 wà nù wọn. Àwádẹ náà wà la kàwé, àbí a kàwé? Ìwé tí a wá kà òun dà? Òye tí a ní, gbogbo ìwé tí a kà, àwa la ka professor, àwa la ka PhD, àwa la ka NDC. Kò sí ìwé tó wà lágbàáyé tó sí nílẹ̀ Yorùbá. Ṣé bí ìyà ṣe ń jẹ wá nílẹ̀ Yorùbá ìṣó yẹ kó máa jẹ wá bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ìwé tí a kà? Ẹ̀yìn ìwé la kà ní àbí wájú ìwé? Ṣé ẹ̀yìn ìwé la kà Àbí àdídì ka wájú ìwé dáadáa, àbí inú ìwé èwo gan la wá kànú ẹ̀ báyìí? Ẹ jẹ́ ká jọ jòkó, ká jọ rò ó wípé ìlú tó ní ọ̀jọ̀gbọ́n, tí wọ́n ní amòye, tí wọ́n ní ẹnjìníà, wọ́n ní lọ́tún ní lọ́sì, ẹ sọ nǹkan náà tí ò sí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ wá wo ilẹ̀ Yorùbá yẹn lẹ́nìí, ṣó ń lọ síwájú ni, tàbó dúró bí adágún omi, tàbó ń padà sẹ́yìn? Ipò wo la wà lẹ́nìí o pẹ̀lú gbogbo ìwé tí a kà? Ǹjẹ́ ìwé tẹ́ ẹ sọ wípé a kà yìí, ṣó padà wá wúlò fẹ́nikẹ́ni báyìí? À ń bèrè ní o. Ààrẹ wà ń bẹ̀ o, ọmọ Yorùbá ni. Gómìnà Ṣèyí Mákindé, ẹnjìníà. Tó bá tẹ̀ fẹ́ ṣe àpọ́nlé ẹ̀, wọ́n máa gbọ́ ẹnjìníà, onímọ̀ ẹ̀rọ àtìmọ̀ àtòun àti ìmọ̀ ẹ̀rọ ẹ̀ báyìí. Ìlọsíwájú wo ló dé bá inú ìlú? Àti òun àti ìmọ̀ ẹ̀rọ ẹ̀, kí ni àǹfààní ẹ̀? Kí ni kókó ẹ̀ báyìí níbi tá a bá dé? Àtẹni tó ka ẹnjìníà sẹ́, àti dókítà, àti doctorate degree, àti gbogbo ẹ̀, gbogbo okùn tí wọ́n ń gbà láyé tí wọ́n ti gbà, kí ni ìwúlò ẹ̀ níbi tá a bá dé? Yorùbá kàwé, ṣebí kọ́ta fi máa ń kó wọn lọ́bẹ̀ jẹ́ nìyẹn. Ẹ má gbìyànjú, Yorùbá ló kàwé jù nínú Nàìjíríà. Àwọn tó kàwé, àwọn ló padà wá ń jẹ gàba lé wa lórí. Àdẹ̀jòkó síbẹ̀ àti ní aṣojú. Wọ́n ti yan ọmọ Yorùbá sípò minister of kinní kan, minister of gbogbo ẹ̀, wọ́n á máa kà á lọ rẹ́rẹ́rẹ́ ni ọmọ Yorùbá ló wà ń bẹ́ẹ̀. Kí wá ní ìwúlò wọn báyìí níbi tá a bá dé? Kí ni wọ́n padà fi dà sínú ìlú? Ìlọsíwájú wo ló dé bá inú ìlú? Gbogbo àwọn owó tí wọ́n ń gbà as ministers, rep, ṣé wọ́n ń lò sínú ìlú? Òkè òkun kọ́ ni wọ́n ń kó lọ ni? Ẹ sọ pé mínísítà kan rèé, senator kan rèé ní ìlú tó ti bí àbí ní state tí wọ́n ti bí, iléeṣẹ́ tó dá kalẹ̀ ní, ìfọwọ́sowọ́pọ̀ tó ń ṣe nínú ìlú ní, àwọn nǹkan tó ń ṣe rèé láti jẹ́ kí ìlú kó dàgbàsókè. Ẹ dárúkọ senator náà, ẹ dárúkọ rep náà pé àwọn nǹkan tí wọ́n ń ṣe leléyìí o láti jẹ́ kí ìlú kó gbòòrò sí i, láti jẹ́ kí ìdàgbàsókè kó dé bá ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gbogbo wọn pátá, ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń rí owó. Ṣùgbọ́n ṣé wọ́n ń lo àwọn owó wọ̀nyí sí ilẹ̀ Yorùbá? Wọ́n ń kó jáde, ó di òkè òkun. Ṣùgbọ́n àwa láti máa wá gbóríyìn fún wọn. Ah, wọ́n ti fún nípò. Ah, ó ti gba ipò. Ah, wọ́n ti promote ẹ̀. Wọ́n ti fi Túnjí Dìísù sí, wọ́n ti yọ Làwánì kúrò, wọ́n ti fi Dàda sí, wọ́n ti fi Òjó sí. Bí wọ́n ṣe ń yọwọ́ tí wọ́n fi wọ́n sí, ṣó wúlò fún èmi àti yín ni? Àwọn àtọmọ wọn ló wúlò fún o. Ọba 21 million wọ́n fi gba ransom, ọba wọn ò rí gbà o. Pé kí wọ́n tẹ̀ ìṣáájò wípé òkè o, helicopter ní o, air force ní o, ẹ jẹ́ ká tẹ̀ wọ ọbẹ̀ lọ kí wọ́n lọ gba ọba sílẹ̀. Kò sí ẹni, kò sí ìgbésẹ̀ kankan. Oṣù 2 rèé tí ọba yẹn ti wà ń bẹ̀. Wọ́n á ti jẹ yẹ̀pẹ̀, wọ́n á ti mu ìtọ̀, wọ́n á ti jẹ ewé. Kò sí nǹkan tí wọ́n ní tí jẹ dánwò nínú ibẹ̀ yẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, òkú wọn la padà gbọ́ pé wọ́n kú síbẹ̀ o. Kí wá ní ìwúlò àwọn adarí wa o? Àtọ́ba, àtìjòyè, àti rep, àti senator, kí ni ìwúlò wọn níbi tá a bá dé? Ọmọ Yorùbá ló wà nípò, ọmọ Yorùbá ló wà nípò. Wọ́n ń tò lókè, wọ́n ń tò láàrin, wọ́n ti ń ṣe lọ, wọ́n ń ṣe bọ̀. Ẹ ní sùúrù, àtó débẹ̀, àtó débi tá à ń lọ. Ṣáà tí tó débi tá à ń lọ ni. Ẹ́ wọ́n níbi tá à ń lọ ò jìnnà, àwọn ọ̀nà tí wọ́n yà ló pọ̀. Ó dáa o. Ìjọ ò làwọn fẹ́ débi tá à ń lọ báyìí? Torí àwọn eléyìí, wọn ò mú ní ṣeréṣeré o. Tẹ́ ẹ bá ti wo àwọn nǹkan tí wọ́n ń ṣe, the rate tí wọ́n fi operate, gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti fi ṣe ìkọlù sínú ìlú, ẹ fi mọ̀ wípé wọn ò wá ní ṣeréṣeré. Ṣùgbọ́n àwa là ń ṣe drama ni. Wọ́n ní wọ́n ń kàjó wọn ni, wọ́n ń kàjó Fúlàní. Ẹ wá ti wò wípé àwa la gbọ́n jù, àwọn yẹn ò tẹ ẹ̀gbọ́n rárá. Àìgbọ́n wọn yẹn òun náà fi ń hàn wá báyà bí láti pasẹ̀ àwọn adarí wa dẹ̀ ni, torí wọn ò ní òye débẹ̀ tẹ́lẹ̀. Àwọn adarí wa náà ni wọ́n la ọ̀nà fún wọn.
Wípé ẹ wá, àwọn kan tẹ́ lè bá wa ṣe leléyìí. Wọ́n fi tọ́ wọn lẹ́nu wò, ó dẹ̀ wá di ó di oyin mọ́mọ́ sí wọn lẹ́nu. Wọ́n fi tọ́ wọn lẹ́nu wò, àwọn ló kọ́ wọn níṣẹ́, wọ́n ti wá mọ iṣẹ́ ju àwọn tó kọ́ wọn lọ báyìí. Àbí a máa béèrè lọ́wọ́ wa wípé báwo ni ìgbésùmọ̀mí ṣe bẹ̀rẹ̀ nínú Nàìjíríà? Ọdún wo ló bẹ̀rẹ̀? Àwọn wo ló lọ kó wọn wá wọlé? Àwọn wo ló lọ bẹ̀ wọ́n ní ọ̀wẹ̀ wá wọlé tí wọ́n wá di ẹ̀rù jẹ̀jẹ̀, wọ́n di àràbà? Ó wá di wípé wọ́n ti wá ní faction lọ́tún lọ́sì, wọ́n wá pẹ̀ka, wọ́n pẹ̀ka, wọ́n pẹ̀ka kákàkiri inú ìlú. Ọwọ́ wa ká wọn mọ́. Àwọn tó wá jẹ́ adarí wa, wọ́n ti wá ń lò as opportunity nínú pátì òṣèlú kọ̀ọ̀kan, ṣùgbọ́n mẹ̀kúnnù ló ń jẹ ìyà ẹ̀. Ṣé àwọn ọmọ gómìnà ni wọ́n ń jí gbé ni? Àwọn ọmọ ọdún 1, ọmọ ọdún 2 tí wọ́n ti jí gbé látòṣù tó kọjá, ṣé ọmọ Ṣèyí Mákindé wà ń bẹ̀ ni? Tí ọmọ Ṣèyí Mákindé bá wà ń bẹ̀, tó bá ní kó ta gbogbo ilẹ̀ Ìbàdàn kó lọ gbà wọ́n wá, kò ní ti ṣe ni? Tó bá jẹ́ ọmọ Ṣèyí Mákindé àkọ́bí ẹ̀ ni wọ́n mú, tí wọ́n bá ní kó gbé gbogbo ìlú kó kó jáde tiwọn, ṣé kò ní ti kó jáde tiwọn? Àwọn ìkà ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ìkà ẹ̀dá ni àwọn eléyìí. Wọn ò wá láti tú ìlú ṣe, àpò ara wọn ni wọ́n ń jà fún. Ṣe bẹ́ẹ̀ ti rí? Tó bá ní ká pé bó ti ń rí wá, bó ti ń rí rèé. Ní ìgbà tí Ṣèyí Mákindé ṣe second tenure ẹ̀, orí ìkànnì yìí la ti ń sọ ọ́. Ẹ̀yin tí ẹ gbé síwájú, tẹ́ ẹ rù sórí báyìí, ó sanwó òṣìṣẹ́, ó sanwó pension o, ó ti sanwó gbogbo wọn lọ́yọ̀ọ́ o. Ẹ̀yin dà báyìí? Ó yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ wá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin content creator lọ́yọ̀ọ́ tó jẹ́ pé ṣe lẹ rù sórí bíi ti háràhárà, ara wọn ni bàbá aládùn wà ń gbà yẹn. Ṣèyí Mákindé ọmọ wa ni, òun ní kẹ́ ẹ jẹ́ kó ṣe é. Tó bá ti wọ bẹ̀lẹ́ lẹ́ẹ̀kejì, yóò máa ṣe dáadáa. How far? How market now? Gbogbo yín pátá lẹ pẹ̀lú tẹ bàálù yẹn jẹ́, torí pé nǹkan tó olúkálukú yín fẹ́ jẹ òun lẹ̀ ń wá. Nǹkan tí ẹ fẹ́ jẹ yẹn kò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Tó bá ti lè mú 500,000 báyìí, tó ti send ẹ̀ sínú account yín, ó parí, ó ti parí. Ẹ fẹ́ mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ mọ́. Ṣèyí Mákindé, àkòsẹ́ni tó lè ṣe é, ó ti ṣe corridor náà. Ẹ tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì yìí, ẹ kò ní lè parí iṣẹ́ rẹ̀. Ó ti wá parí iṣẹ́ ẹ̀ fún yín báyìí, ó ti ṣe finishing. Ṣé kò dẹ̀ wá parí iṣẹ́ ẹ̀ fún yín báyìí? Ojú everybody máa bó, ojú everybody. Ṣe bí ẹ kọ̀ láti máa sọ òtítọ́ ọ̀rọ̀, ẹ máa rí báyìí, ẹ dẹ̀ máa dọwọ́ bò everybody ni. Breakfast ni wọ́n máa serve everybody round ni. Orí everybody máa pé níbi tá a bá dé yìí. Ẹ wàá mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Ṣe bẹ́ẹ̀ mọ ọwọ́ ọ̀tún, ẹ mọ́ yàtọ̀ tẹ́lẹ̀. Ibi tó bá ti dà yín sí báyìí yìí, bẹ̀lẹ̀ máa ń dà sí. By the time tó bá máa wọlé fún everybody, látọjú ilé sójú ilé, ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, orí everybody máa pé. Ọba nìyẹn o, ìyẹn ti lọ, minus one nìyẹn, minus one nìyẹn. Ẹ mọ̀ bàtà tí ń sọ̀rọ̀ yìí, ẹgbẹ́nu yín sọ̀hún, ẹ̀yẹn fẹnu gba nation, afẹnujá wáyà, afẹnuṣe kinní kan. Ṣé ọ̀fẹnu gba nation mọ́ báyìí? Ìdínà fi ń gbà bá àbí orókún. Okay now, we are on it together. Ẹ káàbọ̀ ẹ bàbá wa.
Ṣé wà fún mi sórí ètò lẹ́wà ni?
Orí ètò ni mo wà o.
Ah, mi ò dẹ̀ mọ̀ fẹ́ sọ fún yín pé ọba tí mo sọ fún yín yọ yẹn, ọba yẹn ti padà kú sí àkàtà wípé yẹn ní ẹ̀tọ́ ti gbọ́ lójú 120 million.
Ah, ẹ̀mí lọ́lọ́run. Ètò yẹn gan ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ẹ ẹ àjẹ́ kí n lọ́jọ́ yín gbà ẹ̀.
Mo wà lórí ètò yẹn ni mò ń ṣe. Ọba Ọláyínká tí wọ́n ní wọ́n ṣe POS, wọ́n ti kú sọ àkàkà wọn o, wọ́n ti pa wọ́n o.
Ìlú àwọn ọ̀rẹ́ mi gangan ni wọ́n ti kọ́kọ́ gba almost bíi 180 million, gbọ̀kadà lálá méjì, wọ́n gba 100 litre of petrol. Ó ti kú látó fa 2 months, tó tún gbèrè fowó mi síbẹ̀. Àwọn tó ṣe release lọ́wọ́ sọ fún wọn pé ọba ti kú more than one month. Wọ́n ṣe ń pè mí láti bẹ̀ tó ń sìn báyìí.
Ah, ó yá, ẹ fún wa ní information. Orí ètò yẹn náà la wà yìí. Ìròyìn tó jáde náà là ń kà, là ń gbé sí wa létí yìí.
Ẹ so bó ṣe rí ni pé ṣe lọ kọ́kọ́ ti gbowó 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 pé kọ́ máa mú wá, kọ́ máa mú wá, níwà ọba yẹn dẹ̀ ti kú.
Ṣe ráyè wa lóde? Ṣe bẹ́ẹ̀ rí kan tí mò ń sọ ń sìn? Kí wá ní kí ni ìwúlò àwọn adarí gan níbi tá a wá bá dé ìbáyìí? No, ṣé ìlú yẹn wá jọ wípé ìlú yẹn tẹ̀ wá ní adarí báyìí? Ẹ́ ọmọ Yorùbá, ah, odidi ọba.
Ìgbà tá a mọ́ mẹ́kùn yẹn délé tán, ẹ yes na, ìgbà tá a mọ́ mẹ́kùn yẹn délé tán mà, àwa ní kájà máa fún un lọ́mú. Ìgbà tájà ń fọmọ ẹkùn lọ́mú tán, ọmọ ẹkùn dàgbà, àti ìyá ajá àtàjá, ọmọ ẹkùn fi lámìjẹ. Mo sọ fún ọ̀rẹ́ mi yẹn ní 10 years ago, ìgbà tí struggle Yorùbá Nation yẹn bẹ̀rẹ̀, mo lọ ìlú ẹ̀, mo ní bá jọ ń jẹun tó jọ ń ṣe mo náà rẹ mi, mo ní kúlẹ̀ ń bá gbé yìí, àwọn ní rárá o, ọ̀nà àwọn eléyìí wọn ní wọn lè ṣe kankan fáwọn, wọn ní àwọn eléyìí ó pẹ̀ ẹ̀ wò àwọn ọmọ ajá tó ọmọ ẹkùn tó dàgbà tí mo sọ fún wọn ní kìnìún àná, ó ti pa ìyá ajá, ó ti pa àbájá, ó ti pa gbọ́dọ̀ àlù ajá báyìí o. So ìtọ́jú ṣẹ̀ṣẹ̀ gbé ní jẹta àbí àná ìyẹn tí ọwọ́.
Ọwọ́.
Tó yìnbọn fún ìyàwó ẹ̀ lápá, ìyẹn náà wà lọ́dọ̀ wọn mẹ́. So à ń sọ pé wọn nìkan ní information pé wọ́n ya wọ ìlú Mákindé ní rọ́ọ̀nì, wrong information ni. Ẹ rí i pé àwọn pípọ̀ yẹn gbogbo, àwọn pípọ̀ yẹn gbogbo wọn lórí burúkú. So ẹ̀mí wa ò jẹ́ nǹkan kan sí wọn.
Àwọn ará ìlú ló bá wọn ń ṣe. Àwọn tó yẹ kó ti lọ ya bà, kó ti lọ ya bò ní House of Assembly, kó ti ya bò wọ́n ní governor's house ńbẹ̀.
Yes now. Wọ́n ṣe mọ̀ pé ibi tá a wà yìí, wọ́n lọ máa fi wá fáyé mú mi. Olódodo, olódodo, olódodo tó nǹkan bẹ́ẹ̀. Bàbá tí ń kígbe yìí mà kánígbà náà wòye sí i pé kágbọ́n kígbe tí a ti ní débi tá à ń lọ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n wọn bá wa dá sí i.
Wọn ò dá sí i. Wọn ò dá sí i, wọ́n ń campaign.
Irú ọba tí ọba tó gbé yìí sábà wà pé kí ló ń ṣàwọn eléyìí, torí pé ní wọn náà ti máa fún lówó ara nǹkan fún ara wọn ní ìrẹ̀fún máa lu alẹ́
Àṣebí bàbá mi ẹ̀ gbọ́, ó yẹ kẹ́ béèrè dáadáa, ṣèbí wọ́n náà ń gbé owó cash wá fún ọba tó ń ṣe POS.
Àhán, tó bó ṣe jẹ́ nìyẹn. Tó ti kú ìlú ọ̀rẹ́ mi gangan ni àgbà àtàwọn tó ń pè mí pé ọwọ́ àmì tí mi báyìí ó bá ẹ̀kọ́ bá ti kú ní ọlọ́ba yìí ti kú tipẹ́. Ọ̀rọ̀ sọ fún yín ọkọ̀ ń gbà ó àná tó gba ọ̀kadà méjì, ọ̀kadà tó máa ń ra ẹ̀ ńlá ńlá méjì.
Nínú bí nǹkan ṣe wọ́n yìí tó sí owó.
Ìṣòro tí ó sòwò tí wọ́n bá lọ bọ́ ba yẹn pé kó jọ àwọn Yorùbá Nation nídìí bàtà ti Yorùbá Nation, àní ìdìbò fún wa ní 100,000 ká fi fún láàbò àná wọn wèrè àná àfẹ́ dà lórí mi. Ṣe ti rí tó dé náà? Ọ̀ àwa ni kámúra ó ti dojú ẹ̀, ẹni bá ní kò tí ì dojú ẹ̀ tó ń tọrọ ẹ̀jẹ̀, ó ti dojú ẹ̀, ó dojú ẹ̀. Ilẹ̀ Yorùbá ń gbé lọ́wọ́ àǹtí ó bá yín tẹ̀sí sápò mi, ó bá yín yọ, ó bá yín yọ, ó gbóná o. Àná àwọn fọ́nà tó ń kó ládùúgbò mi báyìí, gbogbo fọ́nà tó yẹn ń pòsì tó ní wọ́n ń kó yẹn nígbẹ̀rẹ̀gbẹ̀ yẹn, gbogbo ẹni mo mọ̀ pátápátá. Àwọn tó ọ̀gbọ́n ìdí ara wọ́n dẹ̀ kó ọjọ́ síbi kan tó bá kọ̀ wá kó bọ́ fún wa ni a kò bẹ̀rẹ̀ sí pa everybody ni. A kò ti kọ́ kó wọn wá o, a ti kó wọn lẹ̀ rẹpẹtẹ ìlẹ́tà báyìí ìbọn máa tẹ̀lé. A kò bẹ̀rẹ̀ sí ṣe oríṣi bọ́ ṣe ń ṣe bàtà wọn ṣẹlẹ̀ náà tí wọ́n ní kò kàn wá ẹ ìdọ́dọ̀ wọn ni. Ní tí wọ́n ṣẹlẹ̀ bí nǹkan bá àwọn bá dákẹ́, kò dákẹ́ fún àwọn ọba yẹn tó sì dákẹ́, àwọn ọba ńlá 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 ó sì fọwọ́ wó kiri because tó bá tọ́jà pọ̀ ọ̀dákẹ́ ni tó bá wọ aṣọ rẹ̀, gbogbo ọba pátápátá kó wọ aṣọ rẹ̀, kó dé fìlà rẹ̀, kí wọ́n ara wọn jẹ́rẹ̀ kó wá fún wọn jagunjagun, kó pé Sunday Igboho níta gbàgbà báyìí kó kẹ́yẹ́ yẹn lọ gọ́ọ̀fù tó wà pé gbà fún ìlú ẹ̀ èdè kọ́ gbé àfọ̀ṣẹ́jáde, kọ́ fi ṣépè sọ, kọ́ wá fi ẹni yẹn lè kọ́ ká máa ṣe lọ sábà ní wíwọ̀n tí wọ́n gbé ọ̀bẹ ká wíwọ̀n tó náà lọ́wọ́ àbí mọ́tà ẹ̀ ọ̀bẹ ká wíwọ̀n yẹn nípa ọkùnrin ọ̀bẹ ká wíwọ̀n yẹn Ọlọ́run kò ló lè bá wíwọ̀n yẹn. Bó ṣe jẹ́ nìyẹn, wọ́n jẹ́ kí n jẹ́ lórí ètò ká máa bẹ́tò lọ wẹ́rẹ́wẹ́rẹ́ o.
Ó dáa, ẹ ṣé gan ni bàbá wa.
Yes ma.
Ṣe rí pé ó ti wá dójú ẹ̀ báyìí? Tọ́ba ló dójú ẹ̀ gidi. Ìgbà tí wọ́n jí ọba yẹn gbé, tó yẹ pé ní ojú ẹsẹ̀ yẹn ni wọ́n ti kó àwọn ológun jáde sí wọn, ni wọ́n kó àwọn ará ìlú àbí àwọn ọlọ́dẹ tí wọ́n ṣètò fún wọn dáadáa, tí wọ́n kó nǹkan sí wọn lọ́wọ́ gidi wípé níbo ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀, ó yá, a lè gbarú ẹ̀ mọ́, gbogbo àwọn ọba tó kù náà kí wọ́n dìde. Ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀ sẹ́nìkan, Àwọn tó kù náà dẹ̀ máa wò ni. Wọ́n á ní ṣe bí àwọn ọba ìletò ni. Máa gbọ́ àwọn ọba ìletò kéréje kéréje wọ̀nyẹn náà ni àwọn náà yìí jí gbé. Ò dáa, yẹ kì í ṣèyàn làwọn ọba kéréje kéréje. Ẹ káàbọ̀ sórí ètò wa o.
Ẹ káàárọ̀ màá, ẹ kúṣẹ́.
Ẹ káàárọ̀ o.
Yeah. Ṣé wọ́n ṣẹ̀ jí ọba gbé ni?
Rárá o, àwọn ọba tó ti jí gbé láti inú oṣù kẹrin, wọ́n ti kú sí àhámọ́ àgbésùmọ̀mí.
Ẹ ọba ò ní mí nìyà, ṣèbéyàn ni ìbádé nìkan ló fi yàtọ̀ sára ìlú. Ní mí nìyàn lásán ni àwọn tó ń pa àwọn kéèké tó wà nínú gbó yẹn, ẹ̀mí lè tó sì máa dọba nínú wọn, tó sì máa di president. Ọba ò ní mí nìyàn, wúlò, kò sí kan wọ́n wúlò fún. Kò sí wúlò. Kí ni wúlò ọba nílẹ̀ Yorùbá? Òfó nìyà. Local government gan ṣé àmọ́ àwọn lágbára jù wọ́n lọ.
Ó ṣẹlẹ̀.
Ọba ò wúlò. Mi ò ń tẹ ìgbà tí má lọ Nàìjíríà, mi ò ń kí wọn, mi ń tẹríba fún wọn, kó wọn jọ mi, wọn wúlò fún mi. Kò sí kankan tó ń wúlò fún, kò sí kan wọn lè gbalẹ̀ mi máa gbé lọ kọ́ só ọba o. Wọ́n ti bá yọ, Tinubu ti bá yọ ọba jẹ́ náà. Àwọn tó àwọn olóṣèlú ló gbàgbára lọ́wọ́ wọn.
Ó ṣẹlẹ̀.
Wọ́n dẹ̀ rànjú sílẹ̀, wọ́n dẹ̀ gbowó fún ẹ. Ọ̀nà náà bá ti fún wọn lówó tán tán kó agbádá orí burúkú sọ́nù, tán tí wọ́n ṣe bùlàbùlà, tán fi ìbọyá àwọn tó wà lábẹ́ wọn bí ẹrú. So òjò ṣé àwọn ọmọ wa ló fẹ́ mọ ìlú ìtumọ̀ ọba? Ṣé àwọn ọmọ wa ló fẹ́ mọ nǹkan tó ń wúlò fún? Ibi Ìgbòho dìde, ó jà fún wọn. Ta ló support inú wọn? Alẹ́ rí tó dìde ńgbà yẹn, ńgbà tá à ń pariwo yẹn.
Nígbà tí bàbá sọ nígbà tí bàbá bá sọ pé ẹ dìde, ẹ jókòó, ẹ dìde.
Sọ pé ó yẹ Ó yẹ ká máa gba àṣẹ lẹ́nu ọba ni. Ẹ̀yin olóṣèlú, ẹ ní ju ọdún 4. Ẹ mọ̀ pé Yorùbá tí wọ́n ti jẹ ìwọ̀. Báwo ni gómìnà tó wá dọ̀bálẹ̀ fọba á máa ṣọba yamayama, òun ló máa yan ọba fún ará ìlú? Ṣé bó ṣe ń ṣe nìyẹn? Wọ́n ti tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀ nílẹ̀ Yorùbá yẹn. Tẹ́ bá mọ̀, ṣé bí àwọn tó dá tó tẹ ilẹ̀ yẹn tó ṣe bó ṣe ń ṣe nìyẹn? Báwo náà ṣe yà kó lọ́nà ìlànà tó fi sílẹ̀ lọ́tẹ ilẹ̀ dó, tẹ́ gba olóṣèlú láàyè, tẹ́ lè sọ pé kí wọ́n máa gbàṣẹ lọ́wọ́ yín pẹ̀yìn lẹ́nu ìlú, ẹ̀yin lẹ́ máa sọ fún wọn gbogbo nǹkan tó máa ṣe. Gbogbo ìlú tí ọba wà lágbàáyé, ṣé olóṣèlú ló ń darí wọn? Bóyin London, ṣé prime minister ló ń darí ẹ̀? Ṣe bá ṣe tó bá pa ni? South Africa, ṣebí kan tó bá ìlú àwọn Muslim yìí, ṣebí kan tí ọba wọn bá sọ ni ní Saudi. Ọba Saudi, ṣé wọ́n lè gbéná wojú ẹ̀? Ṣebí kan tó bá sọ ni. Bí Nàìjíríà ṣe wà lónìí, ọba Sokoto, president ṣì ń bẹ̀rù ẹ̀ bọ̀, president wa ò bẹ̀rù ọba Ifẹ̀, ó lè yọ sígbó. Yorùbá ṣe rí ariwo nìkan ṣá, kákan máa sọ̀rọ̀. Àwọn bàbá wọn ti ń gbégbèsè lábẹ́lẹ̀, wọ́n ti ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀.
Bàbá àwọn wo?
Àwọn bàbá Àwọn bàbá ẹ̀wọ́n náà, àwọn bàbá wọn, ẹ̀mí ò ní bàbá lẹ̀ Yorùbá tèmi lọ, bàbá kan ló ń bíyàn láyé.
Lápá ibo?
Àwọn bàbá wa, bàbá wo ni olórí burúkú, olówó ẹ̀yọ, olówó dódó, olówó tó dalẹ̀ Yorùbá rú, tó gbó jìgìjìgì. Ẹ jẹ́ kí bàbá yín olówó ẹ̀yọ, ẹ jẹ́ kó lu ọdún 8 ń bẹ, ojú yín máa bó òfo, nítorí ẹ ò pé mọ́ òfo. Ó wà ń bẹ́ sójú ọmọ Yorùbá, ó lè dáàbò bo ìran tó ti jáde. Kí ló wà ń bẹ̀? Kì í ṣòwò bàbá ẹ láti create security tó lágbára. Ìyàwó ẹ lọ ń ra mọ́tò. Mi rí country rí tíyàwó president ń ra mọ́tò fún gbogbo
Gbogbo àwọn woman leader.
Wọ́n lè dá mi ò rí rí. Mo ní wọ́n ṣe ṣe bí ẹrú ayé àtijọ́, wọ́n ṣe ṣe bí ẹrú ìwà. Tó bá máa pàtàn fún wa, ìtàn Awólọ́wọ̀ àtàsíkò ẹ, wọ́n máa pa wọ́n kẹ̀yìn àwọn ọmọ Ìgbò síra wọn, wọ́n kó ẹ̀yìn wa síra. Haúsá máa ti Yorùbá láti kó ẹ̀yìn Ìgbò àti wọn síra wọn. Ṣẹ́ríkì Haúsá àti Ìgbò kan ní issue ni, àwọn ló dẹ̀ burú jù. Ṣẹ́rí ni òun ti wá. Buhari ló arrest Nnamdi Kanu. Odidi ọdún 8 ni Buhari lò, kò dájọ́ ẹ̀. Yorùbá débẹ̀, àwọn ló kàwé, Ọmọtọ́ṣọ́ àti Tinubu, àwọn ló dájọ́ ẹ̀. Ẹgbìnrin tẹ́tẹ́ gbìn sílẹ̀, ọmọ ọmọ yín á máa bá ilé táwọn bàbá yín Awólọ́wọ̀ àsìkò ìtàn gbìn sílẹ̀, sórí ẹ̀ là ń gbọ́. La fi bàtà tá a fi yé ti ara wa pàǹkì ṣe kankan. Ẹ̀yin lẹ fi ilẹ̀ tẹ tà fún ọmọ Ìgbò, ẹ̀yin bá lẹ̀ wèrè. Ẹ̀yin lẹ fi ṣọ́ọ̀bù ilé yín lẹ gbé fọmọ Ìgbò, táwọn ọmọ Ìgbò já papọ̀ tán rent mẹ́jọ márùn-ún tó di ńlá. Ẹ̀yin tí yín àfi kẹ́ máa ṣe party, kẹ́ yáwó, kẹ́ ta ilẹ̀ yín, kẹ́ fi ṣe party, kẹ́ náwó fún Wàsíù. Ẹ fẹ́ kí Wàsíù darúkọ yín, ẹ fẹ́ pa màálù 10. Àmọ̀jù yẹn lọ. Yes, àmọ̀jù yẹn lọ. Ẹ fẹ́ náwó fún Pàṣọ lágbo àgbo Pàṣọ, àmọ̀jù yẹn lọ. Ìran ẹrú ni wá, ẹrú ìwà ẹrú yẹn ò kó lára wa, ṣé ẹ mọ̀ ni?
Olójú àwọn kankan tó kúrò, ìwà ẹrú yóò kúrò bí ẹrú bí ẹrú. Yorùbá láìkẹ́ ẹrú gan, òkú ẹrú.
Hey.
Kí ló ṣe wá tí báwa làwọn amẹ́sìn? Kí ló ṣe wá ń sìn tá a lè protect ilẹ̀ wa, tá a lè sọ pé ẹ Nàìjíríà náà ń pè bí o, but wọn pààyàn bí? Kí ló ṣe wá? Ìgbòho dá èrò ẹkùn sílẹ̀, kẹ́tọ́mọ̀ ẹlòmíín ti dá ẹsẹ̀ ẹkùn sílẹ̀, kẹ́tọ́mọ̀ ti Àmọ̀tẹ́kùn, gbogbo ẹkùn ẹkùn ẹkùn. Tó bá di ọ̀la, wọ́n bẹ̀ sí máa gbẹ́sọ ara wọn wọ̀, wọ́n bẹ̀ sí máa fi ṣìkà, wọ́n máa fi rape kiri, wọ́n máa borúkọ ara wọn jẹ́. Ṣé ẹ mọ̀ pé nǹkan, ṣé ẹ mọ̀ pé bí Yorùbá ṣe wà nìyẹn?
Hey.
OPC ṣe bí Yorùbá ló ní, kẹ́tọ́mọ̀ wọn ti pín sí méjì, kẹ́tọ́mọ̀ wọn ti kọjú ìbọn síra wọn.
Wọ́n ti di mẹ́rin gan báyìí.
Ẹ̀tanú wọn fẹ́ gbà fúnra wọn. Mo jù ẹ́ lọ, mi ò jù ẹ́ lọ. Orí burúkú, orí burúkú tí ò sí kan tó ń gbà sí.
Hey.
Orí burúkú gidi. Wọn ń gbà fúnra wọn rí. Wọn pọ̀ ọba, wọn lọ ẹ̀mí ọba tó ti pa ni. Kí lọ́ba tó kù, kí ló sọ, kí ló kàn wọ́n ní ọba ò ní mí ní ọba òṣìwò. Kí ni mí ní ọba ńlẹ̀ Yorùbá? Máa ní ìlú òyìnbó tí ó wáyé, tó bá sọ̀rọ̀ tó bá máa ní kò síbi tátẹ́gùn ò fẹ́ dé, máa ní kátẹ́gùn fẹ́ kó gbé ẹ onímọ̀gbà tó máa délé. Ẹ ṣe fi atẹ́gùn yẹn kẹ́ fi gbé gbogbo wàrà tó gbá àwọn ọmọ sínú gbé látọjọ́ ẹ̀ kán máa bọ̀, kán máa mọ̀ ibi tán wà, kán máa bọ̀. Ẹ ṣe èrè, ẹ ti ṣe èrè máa lérí lẹ́yìn bó tí ó wà yẹn, kò síbi tílẹ̀ òde ilẹ̀ àmú ẹ ilẹ̀ òṣè mú àwọn bandits tó wà nínú igbó tó ká àwọn ọmọ ọlọ́mọ sínú igbó. Ẹ ní ṣe oríire dáadáa, òṣì dáadáa, afẹ́nu afẹ́nu ẹnu. Ìgbòho dìde, Ìgbòho dìde. Kí ni Ìgbòho dìde fún? Ìgbòho dìde pé òun fẹ́ pín ìlú. Ìgbòho dìde pé ẹ má pa Yorùbá. Yorùbá ò gbéra láti ilẹ̀ wa ká lọ sílẹ̀ Haúsá, Fúlàní ká lọ máa pa wọ́n. Kò sẹ́ni tó ń pariwo wa pé Yorùbá pààyàn. Ẹ má pa Yorùbá mọ́, ẹ lè máa wá bí wọ́n ti máa pa wá. Ó tọ́ o. Kí ló ti gbogbo wa ò dìde ká support ẹ̀? Nínú àwọn tó bú Ìgbòho ń sìn arínú wọn tí Fúlàní ti padà nù, tó sọ pé ó ṣe máa jó òyìnbó ló ti wá kò gbóyìnbó. Ẹ̀yin tẹ́ gbóyìnbó wọlé tó yín ká ẹ̀ ṣe lo òyìnbó yín kẹ́ fi gbà wá sílẹ̀. Ṣí èrè, idiot. Bóyá òyìnbó lè dé ìlú bàbá yín, bóyá Amẹ́ríkà tí mo wà, bóyá gbọ́ Yorùbá ń bẹ̀. Bóyá ọmọ ìlú òyìnbó gbọ́ Yorùbá níbi tí a gòdè, tá tara wa dànù, tá bá yára wa jẹ́. Èdè lédè yìí kan oníkan ló jọ wá lójú ju títí wa lọ. Ádáradá. Òyìnbó tẹ wá gbọ̀n, kí lẹ fi ṣe? Kí lẹ fi dà? Kí lẹ wá fi ṣe lẹ́nu? Bullshit. Bẹ́ẹ̀ bímọ ẹ̀ ní sọ lórúkọ ilẹ̀ yín, orúkọ òyìnbó lẹ máa lọ sọ. Mo béèrè lọ́wọ́ ọmọ Amẹ́ríkà lọ́jọ́ kan. Mo ní, "Excuse me, can you name your name, your son in African name?" Ó ní, "For what?" Ṣé ó tán? Ó ní, "For what?" Mo ní, "It's okay, it's okay." But àwa ń títí wa ẹ̀rẹ̀ máa gbọ́ Michelle, Samuel, oríṣiríṣi orúkọ òyìnbó apá tí wá tì, orúkọ mèremère tọ́lọ̀ ń fún wa, orúkọ tó yan Ọlọ́run apá gbogbo nǹkan wá tì. Ẹ wá ní ilẹ̀ wa yẹ bẹ́ẹ̀ ṣe rí yẹ 300 years bí díẹ̀ ló kù tó máa sọ Yorùbá tààràtàrà lè máa gbọ́ pé ìran Yorùbá kan wà. Wọ́n ṣe wà ní Cuba, ní Brazil, bẹ́ẹ̀ la ṣe máa wà kiri. Ilẹ̀ tán máa gbà, ẹ lọ kọ́ sílẹ̀. Ẹnu yín la máa ní àbí ṣe ká dídí ká fèsì wọn. Mélòó ni wọ́n nu gbó? Ẹ wo Kogi, àwọn ọlọ́dẹ tán lọ pẹran nínú gbó, tán ṣọdẹ lọ, wọ́n pàdé bandit lálẹ́. Bandit fẹ́ gbé wọn, kọjú ìbọn sí wọn. Gbogbo ọlọ́dẹ yẹn ló kó gbogbo bandit yẹn wá sínú ìgboro. Wọ́n kó gbogbo wọn pẹ̀lú agbára tọ́lọ̀ ń fún wọn. Àwọn bàbá Adébóyè bayé yín jẹ́, àwọn oyè Dépò tó jẹ́ pé ó nífà. Àwọn wọn bayé yín jẹ́, àwọn pásọ̀ tó lè lajú afọ́jú, pásọ̀ tí ò lè gbàdúrà fún yàn kára ẹ̀ yá, ẹ̀rẹ̀ ń tẹ̀lé wọn, ẹ jókòó tì wọn, ẹ ṣí èrè. Gbogbo oúnjẹ tẹ́ ń jẹ léni, báwo lẹ ṣe mọ̀ pé ẹ máa jẹ? Báwo lẹ ṣe mọ̀ pé ewúro òun lẹ máa mú nínú gbó ní gbogbo ewé tó wà nínú gbó tẹ́ máa lò? Báwo lẹ ṣe mọ̀ gbogbo àwọn ẹ̀fọ́ ẹlẹ́yọ kọ̀ọ̀kan? Bàbá ti wá sọ fún wa, ó ní Ifá ló sọ fún wọn, àwọn ewé yẹn máa ń bá wọn sọ̀rọ̀, ẹ lò mí fún nǹkan báyìí, oògùn inú nínú lòun. Oníbàyé bàbá wọn nígbà tó tọ́ sí wà, tí ìfẹ́ wà, tó fẹ́ tanú ní ayé bàbá wọn, ó náà sọ pé ewé báyìí lẹ máa lò fún òun, eléyìí lẹ máa lò, eléyìí lẹ́ni ńkọ́. Òyìnbó gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín, wọ́n kó lọ sílùú títí wọn. Ẹ ṣe èrè ọpọlọ wa kú gan. Ìwé òṣìwò la kà? Òbí lè pa kàwé ìwé tí a kà tí ò ní mí nì, ò ní mí nì náà, àwọn ẹ̀sẹ̀ ẹ̀ náà àfi ṣe nǹkan kan. Bàbá máa pàtàn fún wa ìtàn Awólọ́wọ̀ àti àwa la máa kọ́ ṣe tẹlifíṣàn, àwa la máa kọ́ ṣe Cocoa House rádaràda. Kí làwọn ọmọ mímọ̀ nǹkan tó ń pè ní Cocoa House?
Ẹ ṣe èrè gbogbo nǹkan technology tó ẹ ká advance. Ọ̀tẹ̀ mo jù ẹ lọ, mi ò jù ẹ lọ, kan kágbádá wèrè sọ́rùn. Wọ́n wọlé dé, wọ́n surround everywhere. Ẹjọ́ là ń rò, à ń wò wọ́n. Àyọ̀bá tó yẹ kẹ́ pọ́bìrì, kẹ́ pọ́bìrì, kẹ́ ṣe mítí lára ara yín, kẹ́ gbàgbára síta, kẹ́ bá Tinubu sọ̀rọ̀ tí ẹ tí ò bá gbọ́ sí yín lẹ́nu, kẹ́ tá láṣẹ kó gbé lọ́jọ́ kejì dànù. Ah, jẹ́rìí àwọn bàbá wọn, oh my God. Ah, bàbá mi bàjá, bàbá aládé sùúrù onítọ́ bá bí gómìnà dáa kó wá yọ ọ́n lórí ìtẹ́, oní kò ní délé, oní gbogbo ọmọ ẹ̀ ló máa kú lójú ẹ̀mí ẹ̀. Fáyọ̀ṣe ó ṣe wọ̀, ẹ̀rù bà á.
Bàbá mi, ẹ rántí ìgbà tí Bọ̀dé George ni àbí ṣe nílẹ̀ Yorùbá?
Ẹ̀rù bà Fáyọ̀ṣe yẹ. Ẹ̀rù bà Fáyọ̀ṣe lójú ẹsẹ̀. Aládé sùúrù Èkìtì ó ní tó bá bí dáa kó wá yọ òun lórí ìtẹ́, ó ló máa gbẹ́kú ni, ó ní gbogbo ọmọ ẹ̀ ló máa kú lójú ẹ̀mí ẹ̀. Ó ṣe stubborn tó ṣe bó náà lágbára. Bàbá tó ti jẹ kán tó bí ẹ ẹnà gbé gómìnà kan fún ẹ, apá nǹkan wá tì onílẹ̀ ló ń bínú tiwa. Ìyá mi, àwọn tó tẹ̀lé yẹn ló náà ń bínú tiwa, wọ́n bínú gidigidi. Ṣe bó ṣe fi sílẹ̀ lélẹ̀, ṣe bó ṣe kó ṣe rí lélẹ̀. Wọ́n kó chain sọ́rùn, ó gùn dẹ́tẹ̀ wọn rádaràda kan tí ò ní mí ní agbésùmọ̀mí ń pa yín. Ọba ilẹ̀, ọba náà tí mélòó lẹ́rí tán ti pa? Àwọn emir mélòó lẹ́rí pé Fúlàní gbé? Disgrace lélẹ̀ jẹ́ fún wa, ṣé ẹ̀ mọ̀ ni?
Bàbá mi, ojú òtítọ́ tó láyé yìí ó sì.
Ojú tì ní ọkẹ. Emir mélòó la ti gbọ́ látọjọ́ ẹ pé ọ̀pá Fúlàní gbé, ẹ bó ṣe ń ṣe wá, ẹ bó ṣe ń ṣe wá. Àfẹjọ́, àfẹjọ́ of education báyé wa jẹ́ àfẹjọ́ ẹjọ́ chọ́chọ́chọ́chọ́chọ́chọ́.
Hey.
Ẹ kọ́ máa sọ̀rọ̀ wọ́n ní the most educated people, the most educated people in the world, Canada ni. That's the educated country in the world. Wọ́n Yorùbá máa sọ̀rọ̀ fọ́nbù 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 ti pọ̀ jù. Fọ́nbù wa ti pọ̀ jù tẹ̀ ká dìde, ká dìde, ká jọ fèsì wọn. Àwọn ìbọlẹ̀ ti wá gbogbo agbèrò yín, gbogbo ọmọ olú ọmọ ṣúálẹ̀ ṣúálẹ̀, kó gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká fèsì wọn. Irọ́ o.
Àbí?
Àfẹjọ́ àwọn àgbà ń ṣiṣẹ́ lọ́wọ́ ní dáfẹ̀yìn àgbà náà bólẹ̀ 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 ti dàgbà yín tẹ̀ gọ̀ láti kékeré ẹ sọjọ́ tó bí yín lẹ dàgbà ni tó ń pè yín lẹ́yìn àgbà bólẹ̀ ti ń gbà torí gbàtà bá pa ọmọ Yorùbá tán, ẹ bó ṣe ń pààyàn, ẹ bó ṣe ń ṣe wá. Emir mélòó lẹ ti rí tí Fúlàní gbé? Ẹ sọ fún mi. Orí wa àfi
Àbọ̀bá yíbò mélòó lọ gbé?
Lẹ rí tán gbé àwọn Ìgbò tiẹ̀ táìtù tiẹ̀ ní títí wọn. Àwọn ọmọ pé wọn kúkú lọ́ba tí wọ́n kàn form ẹ̀ ní wọn ládé ìlànà ń lò táìtù tiẹ̀ ní títí wọn. Mélòó náà gbà fi Yorùbá nìkan náà kọjú sí? Ṣé ojú títì kan lélẹ̀?
Because ẹ̀sìn ti pọ̀ jù. Ẹ̀sìn.
Ó ti pọ̀ jù o, bàbá mi.
Gbogbo nǹkan ẹ máa fi ẹ̀sìn, ẹ gbàgbé gbogbo àwọn nǹkan bàbá wa.
Bàbá mi, nígbà tí Gbòho jáde, kí ló dé tí gbogbo wa ò support ẹ̀? Bọ̀bọ́ yìí ò sọ pé òun fẹ́ joyè, kò sọ pé òun fẹ́ gbàgbára, kò sọ pé kẹ́ fún ní kankan ká support ẹgbẹ́ má pa wá. Ìbá ti dùn jù.
Àwọn spọ́ndẹ̀ wọn.
Ẹ̀ẹ̀mẹyì àwọn tó ń bu, ẹ̀ẹ̀mẹyì àwọn tó ń bó ṣe máa jó òun kò lè gbóyìnbó, kò lè sòyìnbó. Ṣóyìnbó ni wá ní níbi tó yí wá dàrú dé.
Ṣé òyìnbó náà fẹ́ lọ sọ fún agbésùnmọ̀mí nínú igbó ni? Ok, kí ló dé tí Ṣèyí Mákindé, bàbá mi, ẹ má bínú o, Ṣèyí Mákindé, bàbá mi.
Ọlọ́run fún oníkálukú ní èdè tiẹ̀. Ẹni tó sọ fún àwọn ọmọ mi ni mo ní tó máa bí yín dáa.
Ọ̀rọ̀ burúkú tó tẹ̀lé.
Tẹ́ bá sọ ọmọ yín lórúkọ òyìnbó, mo sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún wọn. Ọmọ tẹ́mi bí ó ti di èèwọ̀ nílé títí wa o. Ó wà l'Amẹ́ríkà, ò gbúdọ̀ sọmọ ẹ lórúkọ òyìnbó. Identity ẹni ibi tí ayọ̀ bá mi wà, tèmi dire, tèmi dayọ̀, tèmi ah orúkọ tó yin Ọlọ́run lógo. Mo wọ́ọ̀nù wọn o. Ọmọ ọmọ yín lè má lè sọ òyìnbó, ó lè má lè sọ Yorùbá mọ́ ọ̀bọ̀ tó lórúkọ Yorùbá yẹn ló gbúdọ̀ máa jẹ́ lọ for life.
Bàbá mi, nígbà tó sọ wípé wọn ò gbóyìnbó, ṣe bí Ṣèyí Mákindé ẹnjìníà ní, kí ló tó lọ sọ òyìnbó fún wọn nínú gbóǹbẹ̀?
Àlórí wọn ti dàrú sẹ́. Èèyàn tó dìde tí tẹ gbogbo aláìkí ta support ta dúró ti pé ó yá ìrọ̀ ẹ̀tanú iná ni ó ṣe máa jó òun ẹnu ló ní kìíní. Ah, Yorùbá tí máa padà wáyé, Ọlọ́run máa dá mi sí ìràn yín mọ́ o.
Ah, Ó dojú ẹ̀.
Èèwọ̀ dá mi síbòmíì.
Tó lọ lo ẹnu yẹn.
Wọn nífẹ̀ẹ́ ara wọn. Ẹnu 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 oògùn ìkà. Ọba kan lérí mọ́ mi lọ́jọ́ yẹn. Mo ní kí ni mí ní ọba? Mo ní ta ló lè sọ fún wa kí ni àǹfààní wọn nínú ìlú? Ó ní kí n má sọ bẹ́ẹ̀. Èló ń fọ́nbù oníbi tí mo wà Amẹ́ríkà, ilẹ̀ á mú ẹ. Kò síbi tátẹ́gùn òde, kò síbi tí ilẹ̀ òde, kò síbi táfẹ́fẹ́ òde. Ẹ ṣe lo afẹ́fẹ́ yẹn lọ bá àwọn Boko Haram kan sùn lọ́nu gbó.
Ẹ ṣe lo ilẹ̀ kó mú wọn tó wà ní Amẹ́ríkà nílẹ̀ máa mú ẹ̀ ní sóríire, òní jèrè. Ilẹ̀ ò ṣe mú mi látọjọ́ ẹ̀. Báyé Yorùbá jẹ́, ẹ̀dẹ̀ ń bayé, ẹ̀dẹ̀ mọ̀ pé ń bayé wa jẹ́ lélẹ̀ torí owó. Èló lẹ̀ ń wá? Èló lẹ̀ ń wá tẹ́ ẹ̀ mọ̀? Kí lẹ́ fẹ́ fowó ṣe? Mélòó l'Abíọ́lá kó lọ? Ní ọba títí wa nìkan ní Fúlàní ń pa wọn kọba ilẹ̀ Haúsá wọn gbẹ́míà. Ṣé yẹ kójú tì wá lásán àfẹnu? Ṣé kò yẹ kójú tì wá ká gbà fúnra wa? Ọ̀pẹ ọlọ ọ̀pá Àmọ̀tẹ́kùn, ìrù ẹkùn, ẹsẹ̀ ẹkùn, ìjà ẹkùn, ó di mẹ́rin, gbogbo ẹkùn. So ẹ fẹ́ fi máa ta ẹ̀kọ́ ilé tí gbòòwò dá sílẹ̀. Ẹ lọ gbé yúnífẹ̀mù ẹ̀ wò, ẹ lọ fi rape obìnrin wọn ní ẹ ò ló borúkọ wọn jẹ́. Níbi tí a gọ̀ dé, tí ìwé tí a kà tó jẹ́ ká gọ̀, tá a lè pa bíríkótó ká sọ lẹ́yọ kan ṣoṣo, ẹyọ kan ṣoṣo, ká dẹ̀ ní commander wọn, ká dẹ̀ bọ́ sínú gbogbo inú gbogbo bọ́ sílẹ̀ Yorùbá, ká fọ́ mọ́, ó parí. Ẹ abẹ̀sẹ̀ ń pín sí oríṣiríṣi ẹ̀tanú àfẹ́gbà fúnra wa. Mo ju ẹ lọ, mi ò ju ẹ lọ yìí. Ipò lẹ ti rí gan, ta ló ṣépè fún yín? Ẹ tán bá máa sọ̀rọ̀ wá ní ẹ ọ̀tá Yorùbá ni mí, ọmọ Ìgbò ni, ọmọ Ìgbò. Sọmọ Ìgbò ń jẹ́ Ifá? Sọmọ Ìgbò jáde nílé Ifá?
Ẹ mọ̀ bàbá mi, tẹ bá ti ẹni tó bá ti ń sọ òtítọ́ ọ̀rọ̀, kì í ṣọmọ Yorùbá nìyẹn. Wọ́n ní Fúlàní, wọ́n lè ti pè mí ní Fúlàní níbí, wọ́n ní Fúlàní ni mí, àmójọ Fúlàní gidi.
Bẹ́ẹ̀ gbọ́ pé Èkìtì ní boundary pẹ̀lú Fúlàní àbí a ní boundary pẹ̀lú Ìgbò, kí ló kàn wá pẹ̀lú yẹn? Ifá là wà ládùúgbò Ògún, àwọn tán ọmọ Ògún, ọmọ akin, ọmọ Ifá ni wá. Nǹkan bá tán ṣe lọ́dọ̀ títí wa ni ó dẹ̀ ń gbé wá. Ló kàn mí pẹ̀lú kíná ní ẹ torí wà ń sọ̀tọ̀ ọ̀rọ̀. Bàbá yín olówó ẹyọ olódòdó ẹ kò lè rí kankan ṣe. Ẹ jẹ́ kó bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, kó bọ́ọ̀lẹ̀ pátápátá.
Tẹ bá sọ wọn lókè o, bàbá mi, tẹ bá ní kó bọ́ọ̀lẹ̀, ta lẹ fẹ́ gbé síbẹ̀?
Ṣòwò rẹ nì. Tí Tinubu bá kú, ṣé Nàìjíríà máa kú ni? Ìgbà tí Buhari kú, ṣé Nàìjíríà kú? Tí Tinubu bá ṣe sọ̀rọ̀ yìí, kẹ́kẹ́ gbogbo ti kú. Ó parí.
Bàbá wa tó máa ń pè wọlé.
Ó pẹ́ tí bọ̀bọ̀ yẹn ti ń jà á ní 55 years ni wọ́n ní kó lọ bẹ̀rẹ̀ local government. Ṣé Ṣèyí Mákindé ṣe chairman local government rí? Ọ̀tẹ̀.
Ọ̀yọ́ ń pè ọ́, ṣé Ọ̀yọ́ ń pè ọ́ ṣe chairman local government rí? Ṣé kò gbá pò ti gómìnà?
Ní ẹ ní kó lọ bẹ̀rẹ̀ ń bẹ̀rẹ̀. Wọ́n ní kí ló ti ṣe sádùúgbò ẹ̀ níbi tí a gòdè tàtẹ̀ sọ́pà kàwé. Gọ́ọ̀mẹ̀ntì ló ń tùlù ṣe. Ò lè wẹ́wọ́ mi, ò lè kówó mi máa bọ̀ nílùú ládùúgbò mi kí lọ máa fa, kí lọ máa ṣe náà fún yín pẹ̀lú owó mi. It's an offence sí gọ́ọ̀mẹ̀ntì yẹn tó wà nílùú yẹn. Gọ́ọ̀mẹ̀ntì ìlú ló ń tùlù ṣe. Ò lè expect mi kí n ṣe nǹkan kan fún ìlú kí n tẹ́ débẹ̀. Nǹkan tẹ́ ẹ rán mi lọ ṣe lẹ́ máa wò ojú pé kí nǹkan tá ẹ rán ẹ lọ ṣe lọ ṣe. Kí ni Tinubu ti ṣe fún ìlú ẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí rule Nàìjíríà, kó tó di gómìnà?
Wọ́n tún Èkó ṣe, wọ́n ló tún Èkó ṣe.
Kí ló máa kọ́ ṣe? Kí ló máa kọ́ ṣe nílẹ̀ ayé ẹ̀? Àti rẹ̀, kí ló ti ṣe?
Àwọn ló tún Èkó ṣe.
Orí wa tó kú dé.
Wọ́n tún Èkó ṣe.
Mi ò rẹ́ nìkan nílùú yìí o tó lóun fẹ́ ṣe gómìnà ní Amẹ́ríkà tó máa kọ́ ti máa ń lọ fá títì, tó ti ń ta títì, tó ti ń ṣe ná, tó kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Responsibility gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Owó ìlú náà fi ń túlù ṣe. Owó iṣẹ́ mi tí mo pa lẹ́nu iṣẹ́ mi, màá kó wa, màá bá yín tó po náà ládùúgbò yín, màá bá yín fa ojú ọ̀nà. Ṣé kí n tó kó ẹrú lẹ́wà yẹn? Torí mi gan pé gọ́ọ̀mẹ̀ntì, resources ìlú òun náà fi ń túlù ṣe. Àwọn tó gbé sí orí ipò yẹn, owó wọn kọ́, owó ìlú ni. Ẹnì kan lọ fi túlù ṣe ni. Wọ́n fi kọ́ ọmọ lọ sí lóyìnbó, ra lé káàkiri sí lóyìnbó, wọ́n gbádùn. Ìyàwó.
Tẹ́ ẹ bá ní kí ni wọ́n ṣe báyìí, wọ́n á ní wọ́n ṣe coastal road.
Òfo náà ṣe, òfo.
Wọ́n ṣe coastal road.
Ṣé bàbá tó gé orí ẹ̀yẹ tó máa gba coastal road tí ò sáàbò tó bòbò ará ìlú? Bàbá tó gé orí ẹ̀ tó máa gba coastal road? Abo ní àmà kọ́kọ́ lórí ará ìlú, kọ́kọ́ wọn balẹ̀. Lórí burúkú gbogbo láti 1999 tán ti gbàjọba, orí burúkú náà bá kò sí kan rere tán gbé ṣe láti 1999 wọ́n ti gbàjọba, kò sí kan rere tán rí gbé ṣe. Ìjọba ológun better wọn lọ́nà 10. Ìjọba ológun ẹ òfo làwọn eléyìí, òfo. Jẹ́ kí bàbá yín bọ́lẹ̀ o, jẹ́ ká gbé young person síbẹ̀ tó ready. Ẹgbọ́n kan tí Sowore sọ ni, wọ́n ní tẹ́ bá di president, wọ́n ní kí ni ẹ máa ṣe? Oníṣẹ́ rí Black Maria tó wà wájú yẹn, wọ́n á máa kọ́ bá yín kó gbogbo ẹ̀yin tó ti ba ìlú yìí jẹ́, wọ́n á máa kọ́ bá yín kó wọn tẹ́wọ̀n ọjọ́ orí wọn kí ìlú lè nídìí mi. That is good.
Nǹkan tó dẹ̀ nílò nìyẹn. Ibi kan tó ṣẹlẹ̀ ní Ghana nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Burkina Faso nìyẹn.
Mass burial for the bad leader ni.
Traore Junior wa ni ó join army ní 2010. Látọjọ́ tó ti gba ìjọba ló ti kó gbogbo àwọn olóṣèlú tó wà mẹ́tẹ́lẹ̀ ẹ̀wọ̀n náà wà, wọn sì ń gbòòrò. Ẹ̀ ríru yẹ bó ṣe rí. The best hospital ní Africa, ẹ Google ẹ̀, Burkina Faso ló wà. Ọjọ́ wo ló débẹ̀? Iye nǹkan mélòó náà ní àwa ń títí wa. Ẹnu ní lórí íńtánẹ́ẹ̀tì chọ́chọ́chọ́chọ́chọ́, ẹni tó ń gbókò ẹ̀ síta, ẹni tó ń gbèdé síta, ẹni tí ò sí kan tó kàn yín.
Ẹni tó kọ ìyàwó, ẹni tí ìyàwó fún etí ẹ̀, ẹni tí ìyàwó ẹ̀ rìn lọ wéré. Ṣé nǹkan tó bá wà nìyẹn? Ó dìgbà tó bá pa wá tán. Ó wà nílùú òyìnbó, máa kàn ẹ́. Kẹ̀kan wà Canada, wọ́n ti gbé ìyá ẹ̀ ní Nàìjíríà, ó ti sọkún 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 ní online. Ó wà nílùú òyìnbó, wọn á gbé ara ilé ẹ̀, á kàn ẹ́. Kò sẹ́ni tí ò kàn. Agbègbè mi kúkú tí bẹ́ẹ̀, irọ́ ni. Tó ní family bẹ́ẹ̀, ṣe gbogbo ara ilé yín ti tán? O ti kó ìyàwó àtọmọ ẹ̀, ṣe ẹ̀wọ̀n ẹ̀gbọ́n ẹ̀ ti tán gbogbo wọn. Tó bá gbé ẹ̀gbọ́n ẹ̀, ṣé kò ti kàn ẹ́? Tó bá gbé ara ilé ẹ̀, ṣé kò ti kàn ẹ́? Bí tí a gọ̀dé ẹ ká support àwọn tó dìde. Ẹ̀tanú ni, ẹ̀tanú, ẹ̀tanú. Ẹ wo, ẹ jẹ́ kẹ́lómi sọ̀rọ̀ jàre, ìyá mi, ẹ ṣeun.
Ah, bàbá mi, ẹ wò ó, mo ẹ ṣe gan ni pẹ̀lú ilé ìtẹ́ bá wa sọ yìí. Kó má jẹ́ Àṣàkẹ́ nìkan, kò ní ṣe wá nìkan dá ọ̀rọ̀ ara wa. Ẹ ṣe gan ni, torí tó bá jẹ́ mi ló ń sọ̀rọ̀ yìí lórí àwọn tó máa ń wá sí, wọ́n máa ń wá fún wa lórí Facebook, wọ́n á ní òrẹ́nu ẹ̀ pẹlẹbẹ. Èmi nìyẹn o, wọ́n ní mo ṣẹnu pẹlẹbẹ gbọ́, wọ́n á ní òrẹ́nu ẹ̀ pẹlẹbẹ. Ṣọ́mọ Yorùbá tẹ̀lé léyìí báyìí? Òtítọ́ ọ̀rọ̀ á máa dàbí ìsọkúsọ ni, because èmi ò rí bí orílẹ̀-èdè á ṣe wà tí wọ́n á dẹ̀ wọlé wá àjèjì láti yọ ọjọ́ yìí. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ títí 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 tí wọ́n dẹ̀ jí ará ìlú gbé, wọ́n á gba owó, wọ́n á pa, wọ́n á na ọmọ wọn. Kò sí nǹkan tó wọ́n ti ṣe tó worse. Kí ló ti kù gan láyé yìí tó worse jù? Ẹjọ́, kí nìkan tó burú jù láyé yìí tó ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà tí àwọn agbésùmọ̀mí tí wọn ò tí ì ṣe? Ẹ sọ, kò sí. Bọ̀ síbẹ̀síbẹ̀ náà, àwa yìí náà láti máa tan ara wa, a dẹ̀ ń tan ara wa. Wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń tò lókè, wọ́n ti tò láàrin, wọ́n ti ń bá a lọ. Àwọn ọba ti ṣèpàdé, àwọn ọba ti lọ ṣe kinní kan. Lórí irọ́ náà ni, lórí irọ́ ni. Iye máa tan ará ìlú mọ́, wọn ò ṣe nǹkan kan. Tó bá ṣe nǹkan, tó bá pé wọ́n ń ṣiṣẹ́ ni, kò yẹ kí wọ́n ti pa ọba yìí sí àhámọ́ wọn. Ọba, odidi ọba, ẹ̀dẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́. Èní ló pé oṣù kan tí wọ́n jí àwọn ọmọ gbé báyìí o, àgbọ̀n nǹkan kan lé lórí. Ẹnjìníà Ṣèyí Mákindé, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àwa la kàwé jù. Ìwé tó padà wúlò fún anybody. Ẹ bá wa gbóhùn sókè, ẹ káàbọ̀ sórí ètò, ẹ má bínú, bàbá wa Adéyẹmí.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà ń gbà mí, ó máa ń pààyàn lẹ́kún because and the way táwọn èèyàn ṣe mú, the way táwọn èèyàn ṣe mú, àwa táwa lóyìnbó láì máa ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nàìjíríà jù, because the way táwọn àwọn Nàìjíríà gan ṣe mọ́rọ̀ Nàìjíríà, wọ́n ò mú líle rárá. Wọ́n ò dẹ̀ mọ̀ nǹkan tó ń bọ̀ lẹ́yìn, most especially nípa ọ̀rọ̀ insecurity. Ọmọ most of àwọn èèyàn wa Nàìjíríà, wọn ò mọ̀ nǹkan because they take this thing as a joke. Wọ́n take it as a joke, that's the problem. Imagine téèyàn ti ń wọlé gbọ́.
Bàbá mi, àbẹ́ ẹ̀ tiẹ̀, ẹ má bínú sà. Wàsíù ń bọ̀ ní Canada ní on the 19. Òun náà ń pariwo ní online. Tí ọmọ Wàsíù bá wà nù gbó tó máa wá sí Canada wá kọrin, àwọn táwa lamẹ́ríkà ká máa bọ̀ ká wá wo, kémi kó owó mi wá wo wèrè, kí wọ́n wo nọ́sẹ̀sì tó ọmọ ẹ̀ tó bá wà nù gbó, á ti jáde síta, á ti máa kọrin, á ti gbogbo ẹgbẹ́, á ti ba ìjọba jẹ́.
AY Desert ó máa ẹ máa lọ bẹ̀, ó máa kọrin Ó máa kọrin fún yín.
Arsenal ni wèrè ẹ lọ ń kọrin fún o. Arsenal. ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ lọ ẹ lọ Canada, ó máa kọrin fún yín.
Arsenal ló kọ́ síta tó kọrin fún. Nígbà tó ń ṣe pé Nígbà tó ń ṣe pé kí n fi ṣe
AY Desert, ṣé kí n kọ́ bóyá máa kọrin yẹn fún yín? Ó máa kọ́ pé ó máa kọ́ pé ẹ lọ fọkàn balẹ̀ o, ẹ lọ fọkàn balẹ̀ o.
Nígbà tó ń ṣe pé mi kí n lọ fowó mi wo wèrè, kí n lọ fowó owó tí mo owó iṣẹ́ tí mò ń ṣe, kí n fi kí n wọ flight.
Ẹ ṣé gan ni lórí Facebook, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹni tó ti ẹni tó ti plane mú ní Nàìjíríà tó dé police station, ó tiẹ̀ wá bá wa di plane mú l'Amẹ́ríkà. Ẹ̀wọ̀n 90 years la máa sọ pé kí Trump bá wa fún 90 years. Kò sí nǹkan kan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò kọrin síta, kò pítì àwọn ọmọ yẹn. Ó gbé àǹsì ó bọ̀ Canada. Kò ní ṣoríire.
Ìran Yorùbá ló máa ń lọ party.
Ìran Yorùbá ni.
Ìran Yorùbá ní lọ party.
Ẹ̀gbọ́n tó fi ṣe wá nìyẹn títí wa.
Yeah. And
Bàbá mi ké o lè, ẹ káàbọ̀.
Hello, and the way tí àwọn èèyàn wa náà ṣe, tí wọ́n ṣe ń ṣe, mo believe bóyá pé wọ́n serious. Imagine ẹwà àwọn ọmọdé yìí, like tọ́yẹ já àwọn ọmọ wa kó, tọ́yẹ já àwọn ọmọ yẹn kó, èmi yóò bó jẹ́ everybody jáde, everybody jáde for the whole month yẹn gan, everybody sì máa jáde ní pé àwọn ò ní gbà, àwọn ò ní gbà. Ẹ wo tí Nàìjíríà ṣe rí. They now moving like a normal life. Kò sẹ́ni tó sọ̀rọ̀ àwọn ọmọ yẹn mọ́ dìsíndìsín, kò sẹ́ni tó sọ̀rọ̀ àwọn ọmọ yẹn mọ́.
Ó ti póṣù kan.
Ó dẹ̀ ti pósù kan, kò sẹ́ni tó container tí ò bá ti ṣẹlẹ̀ séèyàn, ẹlòmíì ò ní mọ̀ pé kínní, because ẹlòmíì, most of àwọn tó wà Nàìjíríà, àwa gan gbàpà gan, a wicked fúnra wa lọ, a wicked fúnra wa. Tó bá pé èèyàn kan sísìn tọrọ kidnap lè àìjẹ́bẹ́yàn kan ní ó yá, everybody máa move, everybody máa move as normal, bí ẹ pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ṣe rí sí. Nípa ọ̀rọ̀ àwọn ọba wa, this is what happen, like ìgbà tó jẹ́ pé most of àwọn ọba yìí náà, ẹ̀sìn wọ́n ti gbẹ́sìn sórí jù, wọ́n ti gbàgbé. I was born a Muslim. Oh, kidnapper ti ń gbé ọba, èrò ọba ilẹ̀ Yorùbá. Èmi máa ń wò pé back in the day nígbà yẹn, tọ́ba bá sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ lẹ́nu báyìí, tó bá ní tí nǹkan kan ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ ní. Mi ò mọ̀ láyé àwọn bàbá wa tèmi máa ń rí o. But now sì wọ́n ti wọlé gbọ́ba, wọ́n ti ṣe everything. Àmọ́ sọ̀rọ̀ àwọn ọba tẹ́ bá dẹ̀ lọ wò ó sì, it is normal ní Nàìjíríà sí, because kò sẹ́ni tó few àwa ta wà lórí, few àwa Nàìjíríà, few àwa Yorùbá la mọ̀. Àwọn ọba gan ò dẹ̀ sọ̀rọ̀ pa ẹ̀.
Wọn tẹ̀ dá sí.
Tí Nàìjíríà ò bá ti ṣẹlẹ̀ sí anybody, because ẹ̀sìn ọ̀ ti gbẹ́sì sórí. Ẹ ọba tí lọ ké Emir Ìlọrin, kéèyàn kan máa sọ fún mi pé Emir Ìlọrin ju Onífẹ̀ẹ́ lọ. Ẹ because a ti gbẹ́sì sórí, a ti gbẹ́rìtì sórí, a kì í ṣe the right thing. Àwọn ọba wo ṣe the right thing tó dẹ̀ tó máa ṣe mọ́. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn ọba míì gan, ìgbà wo ló ti ṣe ló ti gbówó jáde? Ilé ọba làwa ti wá o, èmi kàn sọ ni o. Ibo ìtẹ̀bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọba míì, ìgbà wo ló ti gbówó bọ́ jáde? Kò ní lè sọ because ẹ̀sìn ti pọ̀ jù. Ẹ máa dẹ̀ lọ church, ẹ ń lọ mosque, ẹ máa lọ kúnlẹ̀ fáwọn èèyàn tó jẹ́ kẹ́ kúnlẹ̀ fún. Ọ̀rọ̀ Nàìjíríà kan máa pààyàn, ó máa pààyàn lẹ́kún ni. Ẹ lọ wo gbogbo àwọn ìlú tó nẹ̀sìn, ìlú wọn ṣà wà peaceful. Àwọn ìlú tó ní bí Amẹ́ríkà tó ní ẹ̀sìn, ìlú wọn ṣà wà peaceful. Kò sọ́mọ wọn, ọmọ wọn ò jẹyà náà. Àwa bẹ̀rù láti fẹ́ wálé. We are scared to come home. Ọ̀rọ̀ Nàìjíríà kan máa pààyàn lẹ́kún ni.
Adéyẹmí, ẹ má wò.
Àmọ́ sọ fún àwọn èèyàn wa, àwọn youth wa dẹ̀ ní ọ̀rọ̀ owó àkókò àtòkò, okó àtòbò lọ́ máa sọ online. Okó àtòbò because they are not interested in ní interest nínú Nàìjíríà. Àárọ̀ ìmọ̀ ìpost pé fi bring back, mo ìpost ẹ̀ lórí Facebook, "Bring back our children." Every day ni mo máa post ẹ̀. Every day ni mo máa post ẹ̀. Ìgbà ní pé like àwọn Nàìjíríà kò tẹ̀ sọ̀rọ̀ mọ́, sọ̀rọ̀ sí lórí pé "Bring back our children" mọ́. Àwọn Yorùbá gan àwọn Yorùbá gan ò sọ̀rọ̀ pa ẹ̀.
Bàbá wa Ayọ̀.
Because tí Nàìjíríà bá ti ṣẹlẹ̀ séèyàn, ẹlòmíì ò ní mọ̀.
Báwo Ayọ̀ Adé, ẹ káàbọ̀. Hey, bàbá wa wake up.
And we are surrounded by terrorists. Gbogbo àwọn oníṣẹ́ burúkú yìí.
Ẹ ṣeun.
Wọ́n ti surround wa. Wọ́n lè wọlé at any time.
Ẹ ṣeun gan ni. Ẹ kú ètò látàárọ̀, ẹ kú
Ó lè wọlé at any time.
Hey.
àtìlẹ́yìn, ẹ kú fọmọnìyàn sí o.
Nàìjíríà kan máa pààyàn lẹ́kùn ni, ó wá pa mí lẹ́kùn.
Ẹ ṣeun.
Bàbá mi, ẹ káàárọ̀. Bàbá mi, wake up Nàìjíríà, ẹ káàárọ̀.
Bàbá ní mo kí yín bàbá, ẹ kú ètò, ẹ kú ohun. Ṣe rí àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ ọlọ́pọlọ náà ni gbogbo wọn ń sọ. Wọ́n dẹ̀ ń jẹ́ kí ó yé everybody pé ara ń ta wá, ara ń ta everybody nílé lóko lẹ́yìn odi.
Bàbá wa Adéọlá Adédòkun, ẹ káàbọ̀.
Ẹ á ti da gbogbo wa ti da adìẹ tó bà lókùn.
Ara ọ̀rọ̀ okùn, ara ọ̀rọ̀ adìyẹ.
Adìẹ. Àwọn èèyàn wa ń lé wọn pa ní Ghana, ń lé àwọn èèyàn wa ní South Africa, wọ́n ń lé àwọn èèyàn wa ní Cambodia, wọ́n ń lé àwọn èèyàn ní Liverpool, ní Ireland.
Bàbá Ayọ̀ Adé, ẹ ṣeun. Ní Libya.
Ṣé ẹ sẹ́yìn ò tí wàá mọ̀ báyẹn pé onílé bá ti ń fà parí súnhàn ní ilé tó lọ, Wọ́n lé àwọn èèyàn wá ń Togo, Togo tó yẹ pọ́n ọmọ wọn ọ̀dọ́ ọmọ ọ̀dọ́ alámàlà náà wá ń ṣe lọ́dọ̀ wa tẹ́lẹ̀. Akáàdì ẹ̀ta tán àfowórawó. Nàìjíríà wá dẹni ègbé káàkiri gbogbo àgbáyé. Ní ẹ mọ̀ pé gbogbo bó ṣe máa ń scrutinize wa yẹn, tán dé pé airport, tán yọ passport wò, tán rí visa rẹ kó sì valid o, táwọn àní ó yá tún lọ bẹ̀ yẹn, kán tún lọ máa fọwọ́ tẹ̀ ń gbogbo ara. Ẹ mọ̀ pé kò ṣe nítorí pé identity, torí nǹkan kan tó fi ń ṣe bẹ́ẹ̀ náà ni pé ẹ ní courage láti bá orí yín àbí kẹ́ ẹ túlù yín ṣe. Nígbà tẹ́ ẹ bá ti nírú courage bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè respect yín lágbàáyé. Nobody is going to respect you. So tá bá ní pé ẹsẹ̀ ajápa ajápa ẹsẹ̀ náà sábẹ́ bẹ́ẹ̀dì tó ní náà yóò tó nǹkan jẹ́ ń lọ kéńdé kó tó dé mọ̀mọ́ ẹ gbọ́, ilé ó ti jóná. Ilé ó ti gbaná. Sí Nàìjíríà ó ti jóná lónìí, ti jóná.
Hey.
Ọ̀dọ́mọkùnrin ò lè ṣe bí ọkọ nínú ilé. Àwọn èèyàn close to 40, wọn à lè fẹ́ yàwó pé yàrá ojúlé kan tó gbà kò lè san 200,000 àbí 300,000. Síbẹ̀ ni ó ti lọ gbéyàwó agbébùkátà. Obìnrin wa dẹlẹ́yà káàkiri, ń tọwọ́ bọra ní orí TikTok torí igi ewédú. Ṣé bá ṣe máa lo ilé ayé lọ nìyẹn? Bá ṣe máa lo sẹ̀mí lọ nìyẹn? So it is just round about torí mo ti ẹ̀ like tẹ́ ẹ ṣe, because we need more people like you. Irú platform yìí báyìí, yẹ ká rí 1 million, 2 million tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, káwá rí live yẹn, káwọn yẹn wà bẹ́ẹ̀, 5 million, 10 million, but ẹ lọ wo ọ̀dọ́ pẹ́lá. Ibi tá lọ ganu ètè sí nìyẹn. Àníyá ẹ̀ tí ì tó, ìyá yẹn ẹ̀ tí ì tó. Bí àyẹ bá dé ojú ẹ̀ tẹ́ pé àti lọ bí iṣẹ́ ó dogun, láì gbèsè fún ọ lẹ́kìtì gan ní àtẹ̀kọ́ nísìnyí, kó ló ń lọ lálẹ́ láago 5 látẹ̀kọ́. Ìwọ náà mọ mú ransom sápò àti ìbádé bíi pé àtẹ̀kọ́ síbàdàn gan ọmọ rò lẹ́ẹ̀mejì pé ṣe ń bá lọ sí àná jí mi gbé. Ṣé bá di stage yẹn, tó bá di stage yẹn, sígbà yẹn la máa tó wá sọ̀rọ̀ la tó máa jáde ẹ́. So wake up call ni number one solution náà ní tẹ́ ti ń ṣe yìí, ká máa pe àwọn èèyàn wa, ká máa ta wọ́n lólobó. Ẹ̀ tẹ́ báyìí ti ń join live báyìí, ó yẹ kẹ́ ẹ lè máa ṣe gift ọ̀sẹ̀ pé bí ẹ bá ti ń sọ̀rọ̀ lọ ìranù náà lẹ́tì máa lọ tẹ láyọ̀nù. Àwọn tó bá ń ṣe program báyìí, ó yẹ ká máa fún wọn gift dáadáa so that it will encourage them mọ́. Tábà ní 1 million Nàìjíríà tó ń ṣe tẹ́ ń ṣe yìí, Tinubu ò ní gbé ogun policy orí burúkú yẹn lé àwọn èèyàn lórí o, kò sí ó mọ̀ pé àwọn kan wà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ òun internet lọ pé criticism yẹn máa high pressure máa wà, but nítorí pé gbogbo àwọn èèyàn inú tẹ́ ti ń sọ̀rọ̀ iná lẹ́tùn gbọ́n gbẹ́ lómi sókè tí ó ti ní ẹ Tinubu is doing the best lóko ayé. Ẹlòmíín wà lóyìnbó nínú wọn tó tẹ pé nǹkan tó tún ṣe náà ní tó ń tẹ́wọ́ gbowó lọ́wọ́ àwọn òṣèlú kọ́mọ defend wọn. Tinubu mo ti rí lóṣèlú tó yẹ pé yóò máa sanwó fáwọn ọmọ ìlú tí yà ń jẹ kí wọ́n máa defend rẹ̀ online. Wọ́n ní kí lẹ ṣe fódìdí ọdún 3? Ó ní ẹni tó bá náà ò rí tó ń ṣe, ó wá gba jígí, ó wá gba jígí. So what you did is microscopic, àwọn èèyàn ò lè fojú rí, ẹ gbọ́dọ̀ kọ́ lọ gbàgò. So we seen that ẹ tún wá máa defend wọn. So ọ̀pọ̀lọpọ̀ irú àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀rí pọ́n lè látúbọ̀ tán. Ìyẹn ò ń ṣèpè kẹ́ ẹ máa fi nira àwọn èèyàn, kẹ́ ẹ fi máa kọ́rọ̀ sọ, kẹ́ ẹ wá máa bóyín, kẹ́ ẹ máa ní ẹ ìsínà trying. Ṣé ló bàjẹ́ ni? Ta ló gbé Buhari wá? Ta ń dàjọba Jonathan rú? Tinubu náà ni. Gbogbo ìṣòro Nàìjíríà, ẹ dì ẹ dì ẹ dì níwájú, ẹ dì lẹ́yìn, ẹrù lé Tinubu. Tinubu yìí ni òun ni origin problem Nàìjíríà. Ẹ wo 16 years APC náà, ẹ wo bó ṣe mú gbogbo ìlú yẹn tó sọdá wúro, táwọn èèyàn ń já patán sá káàkiri. Ọmọ Yorùbá ń bẹ ní owó ẹrú mélòó mélòó ló kú sínú Mediterranean Sea tí ò tiẹ̀ rí ráàyè dé Libya níbi tí wọ́n ti lọ tà sẹ́rú. Ọ̀sán gangan náà ń tà wọ́n ọ̀sán. Ọmọ Nàìjíríà à ń pa over 200 ní South Africa ń bẹ̀yẹn lọ́sàn gangan. Ṣé ẹ lè kúkú ẹ̀sẹ̀ ẹ̀sìn báyẹn tẹ́ ẹ pẹ́ jà fún ìran yín, tẹ́ ẹ jà fún ìlú yín ni? Àbẹ̀rù gbogbo ìlú tẹ́ ẹ ń jápa lọ tẹ́ pé kínní, ṣé ẹ̀rù pọ́n kankan náà jà fún bẹ́ẹ̀ ni tán fi ẹ̀mí wọn lélẹ̀ fún bẹ́ẹ̀ kẹ́yìn tó débẹ̀ kẹ́ sọ pé ẹ bá gbénu ìlú wọn? Ẹ́ bẹ́ẹ̀ bá ti lè stand for something, you will fall for nothing. Àbẹ́ kúkú akọni, a sì ń kúkú ẹni yẹpẹrẹ lójoojúmọ́ lójoojúmọ́ ayé. Ẹ wo nǹkan táwọn èèyàn ń jẹ Nàìjíríà náà. Ẹ bá kó tọ̀dọ̀ yín, Táíwò Kíkẹ́, Táíwò Kíkẹ́.
Ó dáa, màá mú tù wọn láti bẹ́ẹ̀. Ṣé gan ni bàbá, màá mú tù wọn.
Àwọn èèyàn àwọn èèyàn àwọn èèyàn.
Àwọn èèyàn ò rí nǹkan gidi jẹ. Bọ́ bá yìí sọ pé orí nǹkan gidi jẹ́ nu ilé rẹ, dágà ẹyọ kan ní bandit jẹ́ ọ́. Bá ti lè dágà rẹ lẹ́ẹ̀kan, ọmọ lọ ọba yìí general hospital tó bá gbé ẹ dé ibi orí àga tó bá gbé ọ sínú lẹ̀jẹ̀ rẹ, ó ti ṣòfò dànù. Ejò lásán ló sán ọmọ kan bẹ̀ yẹn, one snake bite, ọkọ̀ ọmọ yé. Ṣé ìlú wa nìyẹn? Ìlú nìyẹn. Gbogbo oúnjẹ tá ń tìbẹ̀nu fake, fake, fake. Ordinary coke tó mú sẹ́nu nínú ilé, fake.
Oògùn tẹ fẹ́ lò tára yín ò yá gan, fake lóògùn.
Oògùn gan fake. Ẹ̀yin náà wo bẹ̀ yẹn, wo bí ogun yẹn. So ká máa kọ́ sọ pé àfẹ́kù, àfẹ́kù, òkú ayé lẹ everybody already. Ọba ní kò fẹ́ kú, kò fẹ́ kú, òkú ayé.
Táyà mi ò bá yá Nàìjíríà, mo lọ sọ́sítà. Táyà mi ò bá yá Nàìjíríà, tí bá wà Nàìjíríà, mo lọ
Death row everybody wà. So the only solution náà ni pé kí àwọn èèyàn wá jáde. Tá a bá jáde, 10 million Nigeria on the street, tá a block everywhere, nobody move. Tinubu kọ́kọ́ bá a mú àwọn ọmọ wa wá ná, àbí kó resign.
Nǹkan tí mo ti expect pé ó yẹ kó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ nìyẹn, gbogbo ilẹ̀ Yorùbá.
Wọ́n ní ṣe ìgbà tó yẹ pé àwọn narcissism nìyẹn, ìmọ̀ta ẹni nìkan, kò sí nǹkan tó kàn mí, family tèmi sá ti wà ókè. Orí ibú tó wà ń ta nísìnyí kò yọ family rẹ̀ lẹ̀. 40 million children out of school ní Nàìjíríà nìkan, that is the highest in the world. Out of school children, 9.2 million lọ́mọ tó bí last year lásán ní Nàìjíríà, 9.2 million. That is the entire population of Israel as a country. Tọ́lẹ̀ gbé GDP tí wọ́n lọ bí $600 billion, $600 billion. Nàìjíríà tó ní 260 million people, àwọn GDP wọ́n wà around $188 billion. Ẹ wo comparison yẹn.
Ẹ wo bó ṣe.
On top of that náà, ẹ yáwó, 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 ẹ fi nǹkan kan kò yọ subsidy lórí epo. Epo a ní Buhari òkú ayé, ó ti pọ́n 165, ìwọ́ kórè ibùdé, ó gbé lọ 14. Ìlú wo náà ti ń ra epo ní highest currency wọn, tó yẹ pé highest denomination wọn náà fi ń ra 1 litre of fuel?
Kò tí tó gan.
₦400 kún.
Kò tó, ẹ ti fi kún.
Wọn náà jagun ní Iran náà jagun ẹ ó tó fi kún. Àwọn náà jagun ní Iran pé Iran ti ń jagun tepo ní ₦40 dàárọ̀ ọ̀la, iná tó wà ń bẹ̀, iná ò ṣẹ́jú. Ẹ̀yin ẹlẹ́sìn náà lẹ́tùmọ̀ wá lọ́la ìtẹ́mọ̀ sọ pé ẹ tẹ̀bí ogun tó ń jà ní Iran, tẹ̀bí Tinubu ni minister of petroleum, kò gbọ́dọ̀ fún ilé excuse. Sójà lè sọ kankan, ó gbé epo yín láti 700 tún gbé lọ 14, kò sọ nǹkan fún yín, ẹ̀yin lẹ́tún wá excuse fún. Àníyá ò tí ì jẹ́ ọmọ Yorùbá, ìran Yorùbá yìí ní ìyà tán dojú ìyà kọ ìran Yorùbá ni o. Haúsá ti jẹ tiwọn, wọ́n ti yẹwé ìyá o. Haúsá ò níran mọ́ lónìí o. 5% wọn tó ń jáde campaign after election. Haúsá ojoojúmọ́ ṣe gbogbo tẹ̀yìn ń pariwo gbọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ ṣe normal thing ní lọ́dẹ̀ Haúsá. A máa ń ka scores ní news kì í gbé. Tí 10 bá ṣẹlẹ̀ lónìí, wọ́n tún lè lọ́nú ọjà kan pa wọ́n síbẹ̀, wọ́n jọ àkàrà sí ẹmọ kéèyàn lọ́nú gbági yẹn kó jọ àkàrà síbẹ̀ kó lóun ṣe mistake. Sójà wọ́n ṣe ń pa wọ́n nìyẹn o ní North, wọ́n kàn fi wọ́n ṣe ẹran súyà ni. So tó bá di pé ìran Yorùbá wá ń jẹ ìyà ẹ̀kọ́ ti sọ wá dàrí mọ́jìrì báyìí, ká di refugee ló kù. Refugee, àwọn èèyàn ti kúrò lókè ọdẹ, wọ́n ti kúrò wọ́rọ́, wọ́n ti kúrò ní Èrùkú, gbogbo bẹ̀yẹn wọ́n ti sá lọ sí Bẹ̀nẹ̀. Ìṣe ń Bẹ̀nẹ̀ tí Tinubu gbé fighter jet lọ bẹ̀ tó lọ pa àwọn ọmọ tágbàjọba ń bẹ̀, àbẹ́ ẹ̀gbọ́n sí yẹn náà.
Àgbọ̀ àṣetò yẹn níbí.
Fighter jet bíi mẹ́rin ló kó lọ bẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun nú ẹ̀ tán lọ pa àwọn ọmọ ẹ̀ dànù, àwọn ọmọ tán láwọn gbàjọba lọ́wọ́ wèrè tó lòun ó lọ́dún 7. Ọdún 5 níjọba làkalẹ̀, òfin làkalẹ̀, ìwọ lọ fẹ́ lọ́dún 7. The same thing ní Tinubu ti gbé sínú constitution Nàìjíríà. Instead ọdún 4 single term, ó lọ́dún 6 làwọn ọmọ lò báyìí. Gbogbo gómìnà ti ń lọ bá tó ń kówó fún wọn, tó ń fowó òlù sàpapín. Ẹ̀ẹ́dẹ̀ ganu kalẹ̀, ẹ̀ ń wò, ẹ̀ wá ní ká lọ. The only solution náà ní revolution. Kò sílùú kankan tó ti ń ṣe inú family kan sáà sí revolution. Bí mọ́gàjí kan bá wà ní family tí bá ṣe wèrè ṣe àìsàn pé bàbá ọyá sáà yín ti tó, ẹ kó sì lọ.
Ẹ rí Nepal lọ́dún tó kọjá ní bàbá mi, orílẹ̀-èdè Nepal lọ́dún tó kọjá ní September.
Màmá mi, wọn mọ̀ pé wọ́n pa ní Nepal, ọmọ sẹ́ni tó ń jí wọn gbé. Owó school lásán, one of our affliction that Tinubu plunge on Nigerian populace, owó school lásán náà increase làwọn ọmọ yẹn gbaná jẹ torí wọ́n gbaná sí o. Tán bọ́ ta tán yanjú gbogbo ẹ̀ nígbà tán sì rí ọ ẹsẹ̀ yẹn president mi kì í kóṣù 4. Òun ti mọ̀ pé Nàìjíríà sì kọ́ làwọn ọmọ tó ń fẹ́ wá rule.
Ó ti mọ̀ pé Nàìjíríà kọ́ làwọn tó ń wá rule, kì í sáwọn dìdẹ̀rẹ̀ tó ń wá rule táwọn máa bóyin sísìsì káàkiri. Ẹni kọ́ ọmọ kan gbèdì sókè ní ìsìn, wọ́n lé 2,000 tán dèbí táwọn àgbẹnu síbi tán gbẹnu tán dàgẹ̀rẹ̀ ẹnu kalẹ̀. Bẹ́ẹ̀ náà Tinubu bá wọn kó tán fà ìmúkúmu tán bá wọn kó wọlé. Wọ́n lọ hòtẹ́ẹ̀lì kan bọ́ gbìnrín sùn kán máa ṣe yánmọ́yánmọ́. Bẹ́ẹ̀ náà ṣe ń lólé ayé wọn o. Kó tó wá di pé 40, ó ti mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. 70% Nigerian population, they are below the age of 40 o. That useful age, ẹ lọ wò ó, kí ni quantity àwọn tó rí wọn pé kò ló ń kà. Ẹ lọ wò ó, gbogbo wọn bá wá ti ṣe pọ́n ṣe yahoo, kán bóyin, kán lọ club tán sí fún wọn ládùúgbò, kò sí kò ju yẹn lọ o. Tẹ bá gbé reasoning wọn kẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ọmọ 32 ní Nàìjíríà, ẹ gbé reasoning rẹ̀, ìrònú ẹ̀, kẹ gbé sọmọ 16 years ní China, ẹ rí i pé ìyàtọ̀ yẹn gbọngba gbọngba báyìí ni. Ọmọ 21 years ní China ti ní company o, ó ti ń ṣaṣọ, ó jẹ́ bàtà ní í ṣe, ó ti ń ṣe bàtà. Ọba ṣe gbogbo yẹn kalẹ̀, tó bá ti wá tà á, ọ lọ kó bale bale. Ọmọ tẹ́ fọwọ́ gbómúláńtà rán ní school ní Nàìjíríà náà lọ kó bale bale nígbà bá graduate tán, á láwọn ń taṣọ China, àwọn àmọ́ gbọ̀ndíngbọ̀nyàn pété bá ti ọ̀dà aṣọ ìtùgbédì mi wá o. Kẹ́ ẹ mọ owó orí burúkú tó ń ṣe tán ṣayọ̀ ẹ́. So ibi tá a sọ náà ni pé ìjọba ló ba yé everybody wọn jẹ́.
Ọ̀rọ̀ ńlá rèé.
Ọba ní kò wọ́n bẹ́ẹ̀, kò wọ́n bẹ́ẹ̀, ìjọba ìlú ní ó decide báyé ó ṣe rí. Ọmọ tẹ́ ẹ lógun ń jà, ó ti lè rí òkè gbógun mi, ẹ fún visa Canada náà, kó wá lóṣù 6 ń bẹ̀, àwò báyé ó ṣe rí. Kí ló dáyé fi yàtọ̀? Torí system ni. Ìjọba ní ètò, ìjọba tó ní ètò, but àwọn tí ìyà ti jẹ, tí ọ̀rọ̀ wọn ti dojúrú, àwọn náà láti mọ support ìjọba tó wà lóde yìí. Tinubu ló bà Nàìjíríà jẹ́, òun nìkan ni. Ẹ bá ti lè jẹ́ ká mú kúrò ń bẹ́ẹ̀, kó sí ẹ̀ lọ́mọ lọ sí St. Lucia tó gbé scholarship lọ, tó gbé loan wá fáwa. Ẹ lọ gbé scholarship lọ lù ó lù ọ, gbé loan wá fáwọn ọmọ ìlú. Iṣẹ́ wo ló wà ń gbòòrò? More than 7 million businesses ti close down, including multinationals as well SMEs.
Because of insecurity.
Insecurity nìkan ni àbí policy orí burúkú tó gbé kalẹ̀?
Because of insecurity, yeah.
Ṣé insecurity nìkan ni àbí policy wèrè? Nígbà tá ń tepo ní 165 tí wọ́n gbé lọ 500, ṣé èmi wá ṣe business nírú environment yẹn tí ó sì sí ná? Ìwọ tó fẹ́ subsidy ò gbọ́dọ̀ ṣe ná, gbogbo owó tó yá ò gbọ́dọ̀ fi ṣe ná. Ọmọ ìtẹ́bí the same time lọ́wọ́ àti Ibrahim Burkina Faso jọ wọlé. Ọmọ Ibrahim yẹn mọ̀ ṣe, ó mọ̀ ṣe nuclear plant tó fi generate náà. Gbogbo olú tiẹ̀ náà màmú náà lọ ń bẹ̀. Wọ́n bá fẹ́ paná Burkina Faso ní ìsìn, à ń pè wọ́n o.
Kò dẹ̀ dá tó Nàìjíríà. Burkina Faso sí gbà ẹ̀dẹ̀ ni kò dá
Ẹni kò dá tó Nàìjíríà. Wọ́n ti pa ibi tí ẹ ti ń ṣe 700 kilometre, tẹ́ ẹ fẹ́ ṣe 700 kilometre, tẹ́ ẹ ṣe 50 36 àbí kan, tẹ́ ẹ lọ pa gbádá, tẹ́ ẹ pa àwọn ọba òfò tán lọ sí títì. Ọmọ yẹn ti parí 5,000 kilometre ní Burkina Faso. Fúnra wọn náà ń ṣe, fúnra wọn náà ń ṣe ọ̀nà. Èyí léyìí kó owó 14 trillion, 14 trillion, ó kó fún Ṣàgórí. Ó kó 14 trillion owó èmi àti yín, ó kó fún Ṣàgórí ọ̀rẹ́ tiẹ̀. Ìyàwó ń sorí ibú kiri, ń gbé mọ́tò, ọmọ ń sòsì kiri, ó lóun ṣe ìyà lọ́jà. Wọ́n fi gbogbo owó ìlú, wọ́n fi ń ṣe family business. Odidi ìlú, wọ́n fi ń ṣe family business. Àwọn kan dẹ̀ ń pàtẹ́wọ́ fún wọn torí pé ìran tí wọ́n ń ṣẹrú kú ni, torí kúrọ́bù tán fún yín. Ibi tí wàhálà rẹ̀ ti wá dé nísìnyí ni pé mo ti sọ tẹ́lẹ̀ lẹ́yìn pé 4 million children out of school. Àwọn ọmọ youth yẹn, wọ́n ní fojú re wò yín. Àwọn bá ti ń jẹ́ ọmọ tó olóòrán rán school lónìí, tó olóòrán rán school pé ọmọ tèmi sá ti ń kàwé, ọmọ tí ó kàwé lónìí yẹn náà máa padà pa ọmọ rẹ̀ yẹn dànù. Ìyẹn ò lè pè nú. It's just a normal thing tó yẹ kó yẹn tó lọ́pọlọ rò. Ẹ wà ní society tí ebi olówó kan láàrin òtòṣì mẹ́fà, ẹ gbọ́ kílò náà.